أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. A kí gbogbo àwa mùsùlùmí ní gbogbo àgbáńlá ayé, a kí ọkùnrin wa, a kí obìnrin, a kí ọmọdé, a kí àgbàlagbà, a kí àwọn àfáà ní gbogbo àgbáńlá ayé. A fi gbólóhùn ọlá náà, gbólóhùn ẹ àlùbáríkà, a fi kí yín pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gbogbo àwọn àfáà wa nílùú Ìlọrin, bẹ̀rẹ̀ láti rí bàbá wa Sheikh Kamaluddin, bàbá wa Sheikh Adam, bàbá wa Àgbàlagbàjì, ọlọ́mọṣà bá wa kẹ́ wọn. Gbogbo àwọn tí wọ́n rólé fún wọn, ọlọ́mọṣà bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá wa Alifatul Adabiyyin, bàbá wa Alifa, bàbá wa Mudirul Markaz, bàbá wa Alifa bàbá Alágbàjì, ọlọ́mọṣà bá wa pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Albarka nabi lọ́dọ̀ Ọlọ́run. Wala la hawla wala quwwata illa billah aliyyil azim. Ntí a wá ṣe ní ìyàyín lónìí kò sí kìí ṣe nǹkan tó lágbára. A fẹ́ ṣe clarification àwọn fídíò kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún gbé jáde nípa Maulana Asadul Waisi, tó sì já sí wípé fídíò náà kìí ṣe bó ti rínu bí a ṣe máa yé lónìí, bí a sì ṣe máa ń rí àwọn blogger lónìí ni wọ́n gbé àwọn fídíò náà jáde nípa fídíò ọtí tí ń lọ ní eré ayélujára wọn. Ìfẹ́ jẹ́ kí a kọ́kọ́ gbọ́ fídíò náà, ká wá gbọ́ bí fídíò náà ti lọ, àmọ́ ká kọ́kọ́ gbọ́ fídíò arábìnrin tí ó sọ̀rọ̀ tó jáde nípa ọtí, ká gbọ́.
Dàgbà bó ṣe ń encourage àwọn èèyàn láti máa mu ọtí kírun.
Wọ́n ní ọ̀gbọ́dọ̀ kírun. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀rẹ̀ pé 40 ọjọ́ lọ́lọ́run ó tó gba ìrun ẹni tó bá mutí. Ó ní ọ̀rẹ́ òun yìí kìíní òun lọ́wọ́ arú lójú lọ́wọ́ bá wọn wá ní kó wọn wá béèrè mo ní rọ́ọ̀nì. Kí mo pè é?
Obìnrin náà ní fídíò náà ní.
Àìgbọ́ Kùránì yìí ni. Látẹ̀sàràbù sọ̀láta wà ń tò sùkárà. Ọtí tọ́ ẹni tí ọtí dàdánwò rẹ̀, ó ti dàdánwò rẹ̀ ọ̀nà ọ̀rẹ́dì. Kò sọ́gbọ́n tó ọfẹ́ dá àbí kọ́ ọmọ abẹ́rẹ́ òun kò ní yọ tọ́rọ̀ òun bá tó yọ lọ́kàn rẹ̀. Yọ àtòrí ẹ̀ yọ àdégbà náà òun ò ní kírun mọ́. Káì Ọlọ́run ò wí bẹ́ẹ̀. Bọ́ bá mú tán nísìn tí ọba ti wú ríra tó ti wọ̀ pa tó balance tí ò ní sí kéwúké kó lè kírun.
Masha Allah.
Sẹ̀rí àyà.
Ta ta'lam ma taquluna Qur'ani.
Ẹ̀ àtọ́rọ̀ àtàkà àmọ́ tẹ̀kúrà. Nígbà wọn mú tí ọ̀pá ń kọ́. Kọ́ lọ kírun. Bí ọba ti mú jù tí ó dípò tí ó máa pa ohun ní ọba ti mú àbúrò yẹn pé òun ọba mú ọgọ méjì kọ́ra àwọn ẹ̀yẹ́ mà pé òun bá ṣe òun lọ́wọ́ tọ́ra adẹ́ni tí ó mú tí tó yẹ pé dókítà ní tó bá fẹ́ ọpẹ́rẹ́tì ọtí ní òmù tó bá mú tí tán yóò wá ọpẹ́rẹ́tì ẹni tí ó ọpẹ́rẹ́tì yìí ní ó mú tí àmì ní ọtí bá jáde rẹ̀.
Àwọn àáfàá wa sọ pé yìí ní ọmọ mutí, àmẹ́ni tí ọtí bá jẹ́ àdánwò rẹ̀. Ẹ gbọ́ núktọ̀ yẹn, ẹ̀yin jàmá, ẹ gbọ́ àárín yẹn dáadáa. Yìí ní ọmọ mutí o.
Òun ọba mú ọgọ méjì kọ́ra àwọn ẹ̀yẹ́ mà pé òun bá ṣe òun lọ́wọ́ tọ́ra adẹ́ni tí ó mú tí tó yẹ pé dókítà ní tó bá fẹ́ ọpẹ́rẹ́tì ọtí ní òmù tó bá mú tí tán yóò wá ọpẹ́rẹ́tì ẹni tí ó ọpẹ́rẹ́tì yìí ní ó mú tí. Àmì ní ọtí bá jáde rẹ̀ torí fàtúwà mi máa dààmú ẹlòmíì torí ẹni ó ní làákà yóò tún nǹkan láyé.
Wàláì.
Ntí Alukurani mutu kó tún bá mi.
Ìtukùtù lẹ̀ ń tú àfà.
Ẹ wá máa gbọ́ ọ̀rọ̀ tí arábìnrin náà tó sọ. Ó ní tukutu làwọn àáfàá wa tú alukurani látẹ́kọ̀ọ́bù sọ̀láta wà á ń tún sòkàrà. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tárábìnrin wọn náà sọ lé kẹ́ máa gbọ́ àbòsí o.
Kò sí ọ̀nà wà á ń tún sùkárà látẹ̀kọ̀rọ̀kù sọ̀láta wà á ń tún sùkárà. Gbogbo tó bá lè mú ọ wúrà tó bá ti mú tó bá ti wúrà ọ̀ gbọ́dọ̀ débẹ̀. Kọ́dà bí yàrá lóògùn tóògùn bá ń dààmú rẹ̀, kọ́dà oúnjẹ tí bá ń dààmú rẹ̀ lè má kírun. Torí tó o bá gbé lórí kọ̀díyà pé ẹni wàá mú tí ọ̀gbọ́dọ̀ kírun, ẹni ó fẹ́ràn ọtí tó yẹ pé kí ó ti di.
Wá máa gbọ́ ọ̀rọ̀ arábìnrin náà, bó ṣe ṣàbòsí mímọ̀, bó ṣe ṣàbòsí àwọn àfa wa. Ọ̀ya, ẹ jẹ́ ká gbọ́.
Èèyàn ló máa sọ fẹ́ni tó mutí pé má mu ọtí mọ́, á dẹ̀ mú ẹ̀rí ẹ̀ jáde fún nínú Quran pé kó stop ọtí, ọtí mímu ò dáa láti fi kírun. Gbogbo ìtàn tẹ́ ẹ̀ pa pé nígbà ayé ànábì pé wọ́n mu ọtí, ó tọ́ ni, àmọ́ àyà sọ̀kalẹ̀ tó kọ ọtí fún wọn pé kí wọ́n má mu ọtí mọ́, pé nǹkan aburú ni. Afa wáàsí tẹ̀ ń ṣe nípa ọtí, ẹ̀ mú ẹ̀rí kan wá nínú Quran tó bá kẹ́ up.
Ẹ̀rí táwọn àfa wa mú wá yìí ṣe iṣẹ́ ẹ̀rí, torí arábìnrin náà sọ pé àwọn àfa wa wọn ò mú ẹ̀rí kankan wá tó bá kẹ̀ nínú Alukoran. Sínú báíbù lè ẹ̀rí táwọn àfa wa mú wá yìí, sínú báíbù wọn ti lè mú wọn gbọ́n so.
Mo lè fi sùúrù wo gbogbo àwọn wáàsí yín dáadáa. 20 different wáàsí yín ni mo wò. Mo wá rí i pé èyí tó pọ̀ jù ní wáàsí yín ni nǹkan burúkú tí Ọlọ́run ò fẹ́ lẹ́yìn máa ń encourage àwọn èèyàn pé kó máa ṣe. Tẹ́ bá dẹ̀ máa mú ẹ̀rí ẹ̀ náà wá, ẹ̀rí tẹ́ bá máa mú wá, ó máa ń takọ̀rọ̀ Ọlọ́run nínú Quran. Ẹ̀yin èèyàn mi, ẹ wá gbọ́ wá sí òdodo nípa ọtí.
Ṣe wá sí náà fún wa.
Tá a dẹ̀ máa mú ẹ̀rí ẹ̀ wá fún yín nínú Quran. Lẹ́fí máa mọ̀ pé àfáà Jackman yìí, wọ́n ti ṣì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́nà.
Naam, à ń gbọ́.
Nígbà tí àwọn èèyàn mu ọtí tó fi ń kírun, Ọlọ́run sọ àyà kalẹ̀ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú Súrátù Bàkọ́rà 219. Ọlọ́run ní wa Ànábì Muhammad sallallahu alaihi wasallam, wọ́n máa wá bí ẹ nípa ọtí mímu àti tẹ́tẹ́ títa. Ọlọ́run ní sọ fún wọn pé ẹ̀ṣẹ̀ ńlá ni, ẹ̀ṣẹ̀ ńlá ń bẹ nínú méjèèjì. Oore tún wà níbẹ̀ fún àwọn ènìyàn, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tó wà níbẹ̀ ó pọ̀ ju àǹfààní ibẹ̀ lọ. Iṣẹ́ yìí ni Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó jẹ́ fún àwọn tó wá ń bèrè nípa ọtí mímu.
Mo fẹ́ jẹ́ kí ẹ̀yin jàmá kẹ́ ẹ mọ nǹkan kan nínú ọ̀rọ̀ tárábìnrin yìí ń sọ. Arábìnrin yìí kò ṣàdédé jáde láti fọ èsì báyìí. Àwọn kan ni wọ́n tì í jáde, àmọ́ àwọn tí wọ́n tì í jáde òun dédé fídíò tí wọ́n gélé lọ́wọ́ lòun play. Tá a bá ti wá gbọ́ ẹ̀rí tóun fẹ́ mú wá tán, ìwà play odidi fídíò òun fún àwa jàmá ká gbọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wọ́n wá ní ọpẹ́ o, àǹfààní wà nínú ọtí mímu, àmọ́ ẹ̀ṣẹ̀ tó wà ńbẹ̀ ó ju àǹfààní ibẹ̀ lọ. Bó ṣe tún wá continue ní pẹrẹwu nìyẹn. Àwọn Lárúbáwá wọ́n wá bẹ̀rẹ̀ sí máa mu ọtí yìí. Ariwo pé ṣèbí Ọlọ́run ní àǹfààní wà níbẹ̀ ló ń pariwo. Wọ́n wá bẹ̀rẹ̀ sí máa mu ọtí yìí ní pẹrẹwu. Ìmí àbí sára, ìmí àtọ̀ sára, ìmí àtúwá gbé aṣọ yẹn á lọ fi kírun ní mọ́ṣáláṣí. Tòun ti bẹ́ẹ̀, irun yẹn kò gba ọtí lọ́wọ́ wọn. Àyàfìgbà tí àyà mi tún dé wá bá wọn nínú Súrátù Màdá 90.
Ẹ rí nǹkan tó sọ, ó ní nínú Súrátù Màdá, bí wọ́n ṣe pè é lé lọ́wọ́ iná ló pè fún un láwọn àáfàá tí wọ́n gbé sẹ́ran. Ẹ jẹ́ ká máa gbọ́n sí.
Ọlọ́run ní ẹ̀yin onígbàgbọ́ òdodo, onígbàgbọ́ òdodo ni Ọlọ́run sọ. Ọlọ́run ní ọtí mímu, tẹ́tẹ́ títa, òrìṣà bíbọ, Ọlọ́run ní ẹ̀gbin ni, ó ń bẹ nínú iṣẹ́ èṣù. Ọlọ́run ní nítorí náà ẹ jìnnà sí kí ẹ lè ṣe oríire. Àfáà Jackman, kí ló dé tẹ́ ẹ lọ síbi àyà yìí, ibi tí Ọlọ́run ti condemn ọtí fún gbogbo mùsùlùmí òdodo pé kó jìnnà sí, pé kó lè bá ṣoríire? Ṣé ẹni tí ò jìnnà sí ọtí mímu tó wá ń kírun, ṣérú ẹni bẹ́ẹ̀, ṣé Ọlọ́run lè tẹ̀wọ́ gba ìmú ẹ̀? Àfáà Jackman, ẹ má fi wáàsí yín ṣì àwọn èèyàn lọ́nà.
Ò fi wá sí àwọn lọ́nà.
Torí gbogbo wáàsí tẹ̀ ń ṣe pátá nípa ìṣìnà gbáà ni. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí Ọlọ́run bínú sí yín, Torí ẹ ti ṣì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́nà.
Ọlọ́run lè
Ẹ wá ṣe correction padà.
Olódodo èèyàn ni wọ́n.
Mo ké, mo dẹ̀ ka ìtumọ̀, mo dẹ̀ tún ka Báíbù pẹ̀lú. Ibi tí mo wá ìmọ̀ dé, mo kàwé ìṣẹ̀ṣe, mo tún ka ti India. Mo wá rí i pé kò sí ìwé tó sọ̀rọ̀ náà tó tó Kùránì. Àfáà Jàmá, ẹ ti ṣì àwọn èèyàn lọ́nà gan-an.
Ọlọ́run járí ẹ̀yin jàmáà pẹ́. Bí wọ́n ṣe gbé lé arábìnrin náà lọ́wọ́, bẹ́ẹ̀ ló ṣe download ẹ̀ padà. Ẹ wá gbọ́ complete video pẹ̀lú àbòsí tí àwọn èèyàn ń ṣe ní o. Wọ́n sì rárá gé àbọ̀ fídíò àwọn àfáà wa, wọ́n sì gé e fún arábìnrin náà. Òun gbọ́, torí irú àwọn arábìnrin yìí, blogger la máa ń pè wọ́n. Wọ́n kàn jáde fòtì, wọ́n máa ń bẹ̀ wọ́n sẹ́ ni, wọ́n sì máa ń fún wọn lówó ni. Torí tí wọ́n bá bẹ̀ ń sẹ́, tí wọ́n bá fún lówó, yóò sojú ara ẹ̀. Mo wá ń sọ lẹ́ẹ̀kan yín pé tẹ́ ẹ bá wòye sárábìnrin yìí, kìí ṣe mùsùlùmí. Iná lòun náà sọ ń gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀ yìí pé òun máa ń kàwé àwọn India, òun máa ń kàwé àwọn, òun máa ń ka Báíbù. Ẹ ti rí i pé kìí ṣe mùsùlùmí. Bí wọ́n kàn ṣe gbé e lé lọ́wọ́ lòun gbé e bọ́ta. Ọ̀yá wa gbọ́ èyí tí ń jẹ́ complete video tí àwọn àáfàá wa fi yànnàná ọ̀rọ̀ náà. Bismillah.
Ẹnìkan jù ní ọfẹ́ ọwọ́ bá mi fọ̀rọ̀ kan.
Àfọ́sàdédé dọ́rọ̀ yìí lẹ̀ o. Èèyàn kan ló wá bá wọn fún ọ̀rọ̀ náà. Ìwà sọ ẹni tí wá sí àwọn àáfàá wa yìí tó tún ayé rẹ̀ ṣe lẹ́nu ìgbà tí àwọn àáfàá wa ṣe ìsọ ń tọ̀hún, ìsì fi píṣọ̀ rẹ̀ hàn, ìsì fi kọ́mẹ́ǹtì ń tọ̀hún ìfi hàn lábẹ́ prógámù táwọn àáfàá wa ṣe tí wọ́n ṣe yìí. Ó yẹ já máa gbọ́rọ̀ àwọn àáfàá wa lọ.
Ìṣẹ́jú kan káàbù kí n tó dun máìkì lẹ̀.
Naam.
Ó ní àbá, ó ní nà, ó ní ẹ̀dá kò ń fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín.
Ó béèrè béèrè ni o.
Ó ní òun ní ọ̀rẹ́. Ẹnìkan jù ní ọfẹ́ ọwọ́ bá mi fọ̀rọ̀ kan kí n sáré yẹn.
Ẹ̀yin jàmbá, ẹ̀ má bínú. Bismillah.
Káàbù kí n tó dun máìkì lẹ̀. Ó ní àfa, ó ní nà, ó ní ẹ̀dá kò ń fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Mo ní kí ni nǹkan náà? Ó ní òun ní ọ̀rẹ́, òun ọmọ rẹ̀, òun wá kọ́ wá fi tí ara ẹ̀ pọ̀.
Ó dáa fún yín.
Ọlọ́rẹ̀ ẹ̀hún yìí ó fẹ́, ó ní máa mutí, ọtí ti dàdẹ́wò rẹ̀. Wọ́n á sọ fún wípé ẹni ó bá mutí o kò gbọ́dọ̀ kírun, àyè bẹ́ẹ̀ kọ́?
Ẹni yẹn béèrè lọ́wọ́ àwọn àáfàá wa pé ẹni tó bá mu tí wọ́n ń sọ fún tọ̀hún pé kò gbọ́dọ̀ kírun. Ẹ máa gbọ́ àwọn àlàyé o.
Látẹ́kìrà bó sọ látàwọn àǹtí sùkárà wọ́n ní ọ̀gbọ́dọ̀ kírun. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀rẹ̀ pé 40 ọjọ́ lọ́lọ́run ó tó gba ìrun ẹni tó bá mutí. Ó ní ọ̀rẹ́ òun yìí kìíní òun lọ́wọ́ arú lójú lọ́wọ́ bá wọn, wọ́n á ní kó wọn wá béèrè.
Complete video òun ni.
Hayyakumullah.
Mo ní irọ́ irọ́ ni, àìgbọ́kéwúyé, àìgbálùkùránì yé ni. Látẹ́sàràbù sọ̀láta wà ń tò sùkárà.
Sukara.
Ọtí tọ ẹni tí ọtí dàdánwò rẹ̀, ó ti dàdánwò rẹ̀ ọ̀nà ọ̀rẹ́dì. Kọ̀sọ́gbà tó ọfẹ́ dá àfi kọ́ ọmọ abẹ́ ọlọ́run kò di yọtọ̀ ọlọ́run bá tó yọ lọ́kàn rẹ̀.
Ẹ dákun, ẹ máa tẹ́tí sọ̀rọ̀ yìí dáadáa.
Ọlọ́run ò wí bẹ́ẹ̀. Bọ́ bá mú tán nísìn tí ọba ti hún ríra tọ́tí wọn ọ̀pá tó balance tí ò ní sí kéwúké, ó lè kírun.
Masha Allah.
Sẹ̀rí àná.
Hatta ta'lam ma taquluna Qur'ani.
Ẹ àtọ́lọ́run àtàtàlà má tẹ̀kú náà nígbà wọn mú tí ọ̀pá ńkọ́ kọ́ lọ kírun. Bí ọba ti mú jù tí ó dépò tí ó máa pa ó mú níwọ̀n bá ti mú àbọ̀mọ̀ yìí pé òun ọba mọ̀gò méjì kọ́ra àwọn èèyàn mà pé òun bá ṣe òun lọ́nà tọ́ra adẹ́ni tí ó mú tí tó yẹ pé dókítà ni tó bá fẹ́ ọpúrẹ́tì, ọtí ni ó mú. Tó bá mú tí tán, yóò wá ọpúrẹ́tì ẹni tí ó ọpúrẹ́tì yìí ni ó mú tí.
Gbọ́ yé ẹ ní o mu tí, gbọ́ dáadáa o.
Ẹni tí ó ọpúrẹ́tì yìí ni ó mú tí.
Ẹ bá ń tún gbọ́ lẹ́ẹ̀kan sí i.
Ẹni tí ó ọpúrẹ́tì yìí ni ó mú tí.
Wọn ò ní o mu tí. Ìbéèrè lọ wá tí àwọn àáfàá wa fi dá ẹjọ́ náà báyìí. Sọ̀ ń gbọ́ mi yé? Àwọn àáfàá wo ní ọmọ mutí? Torí arábìnrin náà sọ pé àáfàá yẹn encourage àwọn èèyàn kí wọ́n máa mutí. Níbo wọ́n ti sọ? Wọ́n gbọ́n so.
Àmẹ́ni ọtí bá jàdánwò rẹ̀, torí fàtúwà mi máa dààmú ẹlòmíì.
Ẹlòmíì ò ní làákàyè.
Torí ẹni ó ní làákàyè ò tó nǹkan láyé.
Wàláì.
Ntí alukurani mutu yìí, Kó tú bá mi. Kò sí ọ̀nà wa antum sukara la taqrabu salata wa antum sukara. Gbogbo ń tọ́ba lè mú ọ wúrira, tọ́ba ti mú, tọ́ba ti wúrira, ọ̀ gbọ́dọ̀ débẹ̀. Gbọ́dọ̀ bí yàrá bá lóògùn tó gùn bá ń dààmú rẹ̀, gbọ́dọ̀ oúnjẹ tí bá ń dààmú rẹ̀ jù má kírun. Torí tọ́ ọ bá gbé lórí kọ̀díyà pé ẹni ọba mu tí ò gbọ́dọ̀ kírun, ẹni ó fẹ́ràn ọtí tó yẹ pé kí ó ti di àdámú, ó ti di àkíní rẹ̀ tí ó bá rí.
Ó ti dàdánwò.
Ó ti yé báwọn à ń bẹ nínú kọ́lọ̀ wọn yọ lára rẹ̀.
À ń ṣàdúrà fún ni.
Irun sì ní tẹ̀lé ha ánilẹ̀ fàṣà.
Wal munkar.
Iṣẹ́ wo ni wọ́n wá fẹ́ ṣe ńgbà tí ọba kì í ma tí bá ń kí òun náà, ìrun náà ni ó padà sọ fún ọ wípé má sì má.
Ah, Ọlọ́run ní jó bàjẹ́ fáwọn àfa wa láyé, àlùbáríkà nábì lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ ní tí ẹni tí bá mutí, Ọlọ́run ò ní gbà àrùn rẹ̀ fún 40 days, tó ń tọ̀ wọn ọba kírun máa ń kọ́. Bó o ní ìrun ṣe fẹ́ kọ ìwà àbàjẹ́ tí ń ṣe ìrun, bó o ló ṣe fẹ́ kọ́ fún un? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ó ti yé ọ̀kanu. Ẹlẹ́ẹ̀kejì, ẹni ọba mu tí ò gbọ́dọ̀ kírun ní Ọlọ́run ò ní gbàrún ẹ̀ lógójì ọjọ́, irọ́ ni. Ó di méjì, irọ́ nìyẹn wò náà.
Gbogbo ọ̀rọ̀ táwọn àfa wa sọ yìí kìí ṣe ọ̀rọ̀ alukur'an, kìí ṣe ọ̀rọ̀ alukur'an, ọ̀rọ̀ alukur'an làwọn àfa wa ti mú wá òun. Gbogbo pé Ọlọ́run ò ní gbà òun rẹ̀, Ọlọ́run ò ní ṣe kinní yìí, nínú àdìtì ni. Ẹ jẹ́ ká máa gbọ́n so.
Ó ti yé báwọn ayé wọn wọrí yóò sọ̀rọ̀ àwọn ẹ̀kọ́ kò ní lẹ́rìí.
Ẹ̀rí wà ńlẹ̀ o.
Irọ́ nìyẹn wò náà. Ètò jí ọ jẹ́rọ̀ òun ni wípé lẹ́yìn ànábì, àwọn tí mu ti ń bẹ tí wọn ò hún ríra tí wọ́n sì ń kírun pẹ̀lú ẹ̀rí.
Sallallahu alaihi wasallam.
Naam. Abẹ́.
Ẹ̀rí wà fún o.
Ẹnìkan, Abdullahi, wọn máa ń pè ní Jimar, Jimar wọn ń pè ó mu tí ń jọ kan nígbà wa mu tí ẹ̀hẹ́ kọ́dà tún gbọdọ̀ ẹ̀sìn tá à ń pè làánà làánà Rasul sáré balẹ̀ amúrí wàká kìnìún kan pàṣákíyà ànábì ní ó oníkùnrin dàbẹ́ ẹni tí ń mutí, ẹni tí ń ta yànábì títí sàábẹ́ sẹ́pẹ̀lẹ́ òun ni Abdullahi Jimar tí mo wí yìí, ó jẹ́ ẹni tí máa pa ànábì lẹ́rìn, ànábì láìkì tó bá dọ́dọ̀ ànábì.
Méjì mọ́ táwọn àfa wa sọ yìí ń máa ń pa nábì lẹ́rìn. Ẹ máa gbọ́n so.
Ọba sọ̀rọ̀ báyìí, ànábì máa rẹ́rìn ni ọ fọ́ ni dáadáa bí ma wá mutí, ọwọ́ mutí ńjọ́ kan, ànábì wa ni wọ́n ṣe lẹ́gbàá 40.
Naam.
Èyí tá a bá nù sunna fẹ̀líyà lọ, ànábì ní kún sí lẹ́gbàá 40. Ọwọ́ sí ó tún mutí ńjọ́ mi, ànábì tún ní kún sí lẹ́gbàá 40. Tòun ti bá ànábì ti fẹ́rẹ̀ tó.
Ànábì ní kí wọ́n ṣe lẹ́gba 40 ni. Ànábì ò sọ fún sàábé náà yín pé Ọlọ́run ò ní gbàrún rẹ̀. Ànábì ní ẹ dá sẹ̀ríà rẹ̀ fún ẹgbà 40 ni. Ìzàn gbogbo ẹni tẹ́ bá ti rí tí ń mu tíyàn yín náà, ká máa nà wọ́n lẹ́gba 40. Ẹ mọ̀jà máa sọ fún wọn pé Ọlọ́run ò tún ní gbàrún wọn. Ẹlòmíì ò ní kí rárá mọ́.
Sàábì kan wá ní sàábì kan wá ní Ọlọ́wọ́ pàtẹ́ jẹ́ ìwọ arákùnrin ọwọ́ ń dààmú sí Ọlọ́run. Ó ti kí ànábì ní káì má ṣe pèlè. Àdúrà lọ́ọ́ máa ṣe fún àdánwò rẹ̀ nù. Ànábì kọ̀fẹ́ ni tó ṣépè lẹ́ni tó mutí pé má ṣe pèlè, àdánwò rẹ̀ nù. Ìwọ lọ́mọ á ṣàdúrà fún kí Ọlọ́run ọyọ ọ̀rẹ́ yìí tá náà yìí àákànfin ń gbé kọ́ máa fi sá. Kọ́dà ń gbà tí wọn ò sá tán tá ànábì fi kú, àwọn ọ̀mù tí ń bẹ pẹ̀lú ẹ̀ májọ ń kírun mọ́sálásí. Ìgbà ọ̀dà ayé Sayyidina Umaru, Umaru ní ẹgbà 40 tá ànábì náà yẹn òun kéré, òun lọ́pàá àtẹ ìbí jáwọ́ ń bẹ̀, òun sọ ọ́ di 80. Òun fi 40 kún.
Umaru tún fi 40 kún.
Àlí ní a ọ̀yẹ̀ Umaru náà wà lójú ọ̀nà wà má èmi ọ̀dà padà sí 40 tí ànábì tó ṣe. Ẹni tí ọtí tọ́ba jáde wò fún kọ́ máa kírun ọ̀díyà tèmi nù.
Kọ́ máa kírun.
Pẹ̀lú ẹ̀rí.
Wọn ò ní tó bá tún jáde wò fún máa mú lọ máa kírun.
Pé Ọlọ́run ò ní gbà lógójì ọjọ́, kí wọ́n wàá dààmú ara òun sí. Ó ti wá òun ò sì lè má mú, òun ò sì máa bọ́ òun ti máa ó ti àásà fífín tà ń fi lásán kẹ́lu kéèyàn tó rí ìfilẹ̀ tó bá jàrá báyàn iṣẹ́ kékeré kọ́ àbádìmánu àdìmánu ni gan òun gan fúnra ara rẹ̀ bá tí ọ̀fun irú ọtí òun náà nítorí òun náà máa ń yàn ríra látẹ́kìrà bùsọ̀ látọ̀ òun náà wàá ń tòṣù kára rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Níta dìmánu náà gbogbo ntọ́ bá ti lè mú yàn ń ríra ni kì í sọ tí nìkan ẹni tí ń bá mú kó gbìyànjú àti bẹ lọ́hùn kọ́ lọ́hùn gbà lọ́wọ́ rẹ̀ torí wípé àìsàn ni.
Àmọ́ kó máa bá ìrun rẹ̀ lọ, kó máa kírun ẹ̀, kó máa ṣe kíni, kó máa kírun rẹ̀ lọ. Tó gbogbo nǹkan tá a bá ti rí ẹ̀rí fún lọ́dọ̀ ànábì, bẹ́ẹ̀ nìkan bá dàrú, àfi kéèyàn fi ẹ̀rí òun yanjú.
Sallallahu alaihi wasallam.
Kó tún fẹ́ rí, kó tún fi yanjú ẹ̀.
Ọ̀rọ̀ mọ̀lúdì ànábì yìí náà.
Ọlọ́run já rí àwọn àfáà wa pé má fi nǹkan kan sẹ̀mí yín fún wa. Àlùbáríkà nàbì lọ́dọ̀ Ọlọ́run òun nu, torí ẹlòmíì lè má rí complete video yìí, tarábìnrin òun ní ó rí. Kò sì sí nǹkan tó fà á, ìlara ni. Àwọn Yorùbá sì máa ń sọ pé ìjà alára kì í tán bọ̀rọ̀. Bọ́ọ̀lù ń ṣe sí àwọn àfáà wa ní àwọn èèyàn ń lara wọn. Ẹ wá stọ́ọ̀pù lára náà. Ẹ jẹ́ ká stọ́ọ̀pù kíni, ẹ jẹ́ ká stọ́ọ̀pù lára. Ìgbà tí ó kan tí ọ̀rọ̀ ajá kò sájá lòun tó lè gbé yìí wá, kí wọ́n lè máa rò pé ah, ó tiẹ̀ ti ṣe, ó ti sọ̀rọ̀ bú, ó ti sọ àwọn ọ̀rọ̀ tí ò da. Kì í sì sọ̀rọ̀ tí ò da. Wọ́n gbé ìdájọ́ wá bá wọn ni. Ṣé wọ́n wá sọ pé máa lọ ìmọ̀ ni? Wọ́n ó da bí Ọlọ́run bá ṣe bùn wọn ní mímọ̀ mọ́ ni. Bí wọ́n bá fẹ́ kóòtù ọ̀rọ̀ yìí wrong, ó mú ẹ̀rí wá. Àmọ́ wọ́n tá a rí i pé ó kóòtù ọ̀rọ̀ yìí wrong, a rí i pé èso ní mímọ̀. Àwọn kan wọ́n lè gbé kinní yìí fún ọ, gbé jáde. Ìwọ ni ó jẹ́ intruder tí ó gbé jáde. Tó bá fẹ́ mọ̀ pé ó ní mímọ̀ lòun, ṣó ojú ara rẹ̀. Ọlọ́run má dààmú àwọn àfáà wa fún wa o. Àlùbáríkà nàbì lọ́dọ̀ Ọlọ́run. Àwa ń jàǹfààní mímọ̀ wọn tó wọ́n mọ kéwu ni wá, a sì ń ṣàǹfààní lára mímọ̀ wọn. Kí wá ṣe yìí nìkan. Mo ń wo fídíò kan ní àná tí àwọn àfáà wa àgbà kan ṣe nípa ó ṣe, wọ́n wá mẹ́ńṣàn àwọn nǹkan tí àwọn àfáà wa ti sọ, pé ó sọ pé ó sọ̀rọ̀ àjẹ́, ó lóun gbára lájẹ́, ó lóun ó lè mọ̀ jájá. Àwọn àfáà ò sì sọ pé ọmọ jájá yín tá à ń sọnù. Ẹlòmíì ò ní àgbọ́yé. Àgbọ́yé ló sì ṣe pàtàkì nínú ayé. Ẹ wá jẹ́ kí n play ọ̀rọ̀ àfáà náà kẹ́ ẹ mọ̀ wò pé mímọ̀ wo ló jáde nínú ọ̀rọ̀ àfáà yìí, torí èèyàn ní máa bú personality èèyàn kó má báyàn nú jẹ́. Ọ̀rọ̀ mímọ̀ làwọn àfáà wa gbé jáde nípa ọ̀rọ̀ ajá yìí. Àwọn àfáà wa sì sọ pé ìyẹn sọ pé mi mọ̀ mọ̀ tán o, tí mo bá rí ẹni tó tún tí ẹ̀rí tó tún wú ojú tọ̀dọ̀ tèmi yìí lọ ìjùlẹ̀. Nígbà tá padà máa rí ẹ̀rí lọ́dọ̀ àwọn àfáà, a padà rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ń bú èébú ni. Láfi wá wò pé kìí sọ̀rọ̀ mímọ̀ lẹ́ ń yanjú fún wa yìí, ẹ̀ kàn ń bú èébú lásán ni. Ọ̀rọ̀ yìí àná ni mò ń wò lálẹ́ àná. Mo fẹ́ jẹ́ kí ẹ̀yin jàmọ́ náà kẹ́ ẹ gbọ́rọ̀ yìí tẹ́ fi mọ̀ pé kò nídìí káwa àfáà ká mọ̀ sí lára ara wa. Tẹ́nìkan bá jáde pẹ̀lú ọ̀rọ̀ mímọ̀, ẹ jẹ́ kí a fi mímọ̀ pàdé rẹ̀ ni, kì í ṣe pé ká mọ̀ bú òǹtọ̀hún. Ẹ ti understand? Ẹ gbọ́ wà fà.
Ó ti wí nù, ó ní àbílà títí dì sí kè wọná. Ó sì wí bẹ́ẹ̀, ẹ̀yin àfáà sì dákẹ́. Àmọ́ báwọn ọmọ kékeré.
Lérí ọ̀rọ̀ táwọn àfáà kọ́kọ́ sọ yìí, àwọn àfáà wa àgbà, Ọlọ́run jẹ́ a rí yín pẹ́, wọ́n fi nǹkan kan ṣe yín fún wa, àlùbáríkà nàbì lọ́dọ̀ Ọlọ́run. Àwọn àfáà wa tí wọ́n fẹ́ sọ̀rọ̀ yìí ni o, Ọlọ́run sì já rí àláfíà tiyín náà, Ọlọ́run já rí jẹpẹ́, àlùbáríkà nàbì lọ́dọ̀ Ọlọ́run. Àwọn àfáà wa àgbà yìí wọ́n wà níbi wá síjọ́ náà tí àwọn àfáà wa fi ń sọ pé àbí làábì kò sínú ná lọ́wọ́, kò sínú ná lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé àlìkìyámọ̀ ò tí ì dé. Tálìkìyámọ̀, àwọn àfáà wo sọ pé Abu Lahabi ò ní wọná o, àmọ́ pé kò sínú ná lọ́wọ́lọ́wọ́. Báwọn èèyàn sì máa ń tú àyà wọn fún wa ní ẹnìkan kan ò sì tí ì sínú ná torí ìdájọ́ Ọlọ́run èdè. Àti understand, ìdájọ́ Ọlọ́run èdè làwọn àfáà wa fi sọ pé ká má mọ sí àyà túmọ̀ Abu Lahabi kè sínú ná. Ẹ wá gbọ́rọ̀ tí àwọn àfáà wa sọ, àwọn àfáà wa wà ń bẹ̀ o.
Bí n bá tẹ̀lé àmì lọ́mọ kékeré wájú yìí ni èmi ẹ̀ sẹ́gbẹ́ rẹ̀.
Wàláyé.
يا معشر العلماء أنتم حجة. Ó sì ẹ̀ bá rẹ̀, ó sì lóun ọmọ kéwú, mọ́ gbà pé ọmọ kéwú.
Àwọn àfáà wa àgbà yìí wọ́n láwọn gbà pé àwọn àfáà wa wọn mọ kéwú. Ẹ rí i pé wọn ò jàǹbá mímọ̀. Ẹ mọ̀ wá gbọ́ nǹkan tí wọ́n padà sọ lẹ́yìn wípé ah, mo sì gbà pé ó mọ kéwú. Ẹ mọ̀ wá gbọ́ nǹkan tí wọ́n sọ.
Kéwú bẹ̀rù Ọlọ́run tí bàbá wa Aláàjì àgbà ké.
Sọ̀lẹ́hìn tí wọ́n ké tí wọ́n dáyé láàmú, irú kéwù lèmi tọrọ lọ́dọ̀ Ọlọ́run.
Àfẹ́ kí bàbá alájá.
Ìfẹ́ kéwù bàbá alájá.
Ẹ̀yin náà gbọ́ bó lè yóò ṣe gbọ́rú ọ̀rọ̀ yìí tí a rò ní tàyàn láti fèsì. Ẹ ti understand, ẹ̀yin jẹ̀mọ́, bó lè yóò ṣe gbọ́rú ọ̀rọ̀ yìí, ẹ ròyìn wọn pẹ̀lú kéwú, ẹ wá ní irú kéwú àwọn bàbá Sheikh Adam, bàbá wa Alhaji Àgbà, bàbá wa àgbàlagbàjì, irú kéwú wọn lẹ fẹ́, ẹ fẹ́ kéwú bàbá alájá. Ẹ̀yin náà gbọ́rọ̀ mímọ̀ ló yẹ kẹ́ present. Tẹ́ bá present mímọ̀ lágbo náà, ipe á ibi táfà náà sọ̀rọ̀ lọ ní àmẹ́rì tèmi ní àwọn èèyàn understand bọ́. Ẹ fi mímọ̀ ròyìn yàn, ẹ wá lẹ̀ fẹ́ kéwu bàbá alájá. Tí wọ́n bá pè ẹ̀yin náà ní bàbá kinní kan nísìn, ẹ mọ̀ sọ pé á orí mi fín, because la èmi máa ń wo làákàyè táwọn èèyàn máa fi ń gbọ́ ọ̀rọ̀, because èèyàn gbọ́dọ̀ làákàyè tèmi pé ìyìn fẹ́ kéwu bàbá alájá, ó ti di ọ̀rẹ́ bú. Ẹ máa gbọ́n so.
Ìfẹ́ ru kéwù bàbá alájá. Ẹni ó bú mi dáadáa. Ó bú mi kò lè dùn mí, ó ti bú Tájù Làdẹ́. Ó bú mi kò lè dùn mí, ó ti wá láàjẹ́ àgbà. Bí bàbá yẹn ti ní sùúrù tó fi lu ayé ẹ̀ tán, ó sì bú.
Ọ̀dọ̀ yín ló ti yẹ ká máa gbọ́ àwọn ọ̀rọ̀ kan bá a ṣe jọ́ ọmọ kéwú yìí pé yín tó bá ti ṣẹlẹ̀ sẹ́yìn ká tún mọ̀ dá a padà. Ẹ̀yin náà gbọ́ nǹkan tẹ́ ń sọ, ó ti bú gbá, ó ti bú àwo, ó ti ṣe kókó bábà sásùn. A nídìí èyí náà ọ̀rọ̀ ẹ̀sìn mímọ̀ wo lẹ fẹ́ jẹ́ àchífù nù nǹkan tẹ́ ń sọ yìí? Because èmi rò pé ńgbà tí mo rí clip yìí lánàá, mo rò pé bóyá fún rí ẹ̀kọ́ kan kọ́ níbẹ̀, pé bóyá fáwọn náà tún fẹ́ mú ẹ̀rí kan wá táwọn ọmọ kéwú tá tún rí dì mú. Ẹ wá gbọ́rọ̀ tí wọ́n ń sọ.
Gbogbo ẹni bá ti lè búrú àwọn yẹn, irú èmu kí ni ọ̀wá búrú mi tí ó dùn mí. Àmọ́ mi ò ní yé máa sọ ọ́ tó rájọ pàdé ń jọ ní gbangba Ọlọ́run. Òun nìkan wá kọ́ o. Gbogbo tí bá ń bẹ ládùúgbò yìí tí bá ti ń ṣe wọ̀nàwọ̀nà bá ní ẹni tètè máa pè sákìyèsí. Kéésà yóò aná sùtẹ́ ń ṣe ní mọ́sálásí nìkan lọ́lọ́run yàn yín fún. Ẹ mójú tádùúgbò, ẹ mójú tó lù. Tẹ́ ẹ bá ti ráàfà tí ń dààmú ìlú, gbogbo ẹ̀kúlé rẹ̀ ń kùn bí à ń jó bí ọmọ. Tẹ́ ẹ bá tètè ka lọ́wọ́ kò yóò jó didi èèyàn. Ṣebí kan ló ní alẹ́ máa jaja yìí. Nígbà tẹ́lu yóò kù, ẹ lè dá Alákẹ́.
Níbo làwọn àfáà wa ti sọ pé ẹ máa jájá? Ẹ wo ń táfà sọ, wọ́n ní ṣe bí kan ló láàlè máa jájá yìí. Ẹ wá jẹ́ ń fún yín ní fídíò kan. Níbo làwọn àfáà wa ti sọ pé ẹ máa jájá? Because kéèyàn máa ṣàbòsí mímọ̀ báyìí, mi ò láìkẹ̀, wàláì. A gbọ́dọ̀ géènì níbi ọ̀rọ̀ mímọ̀ ni. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ táwọn àfáà wa sọ. Mo fẹ́ pílé ọ̀rọ̀ kan fún ẹ̀yin jàmáà ni. Níbo làwọn àfáà wa ti sọ pé ẹ máa jájá? Lára ẹ má bínú ẹ̀yin jàmáà.
Èèyàn lè jẹ́.
Ẹ máa gbọ́ o.
Ẹ nísìnyí èmi sìn ajá èlé jẹ́
Yàtọ̀ fún ọ̀rọ̀ jẹ́ mo ní lọ́dọ̀ tiwa àìjẹ́. Mo ní bọ̀ tíbi tí wọ́n ti máa jẹ́ ẹ̀ gbọ́dọ̀ fún wọn wọ̀ náà.
Halas, lọ́dọ̀ tí wáyà yín a kì í jẹ́. Ọ wáyà mí lẹ́nu fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n ń jáde lọ́dọ̀ tí wáyà yín tí wọ́n sọ pé ó ní a máa jájá, ó ní a máa jájá. Ibo làfáà ti sọ pé a máa jájá lọ́dọ̀ wáyà yín? Ẹ máa gbọ́rọ̀ yìí nso.
Náà sọ pé
Ẹ nísìnyí èmi sìn ajá èlé jẹ́
yàtọ̀ fún ọ̀rọ̀ jẹ́ mo ní lọ́dọ̀ tiwa àìjẹ́.
Àìjẹ́.
Mo ní bọ̀ tíbi tí wọ́n ti máa jẹ́ ẹ̀ gbọ́dọ̀ fún wọn wọ̀ náà. Rọ́bà tó ní ọ̀sán pé wọ́n á mú kọ́ ìlà kan wá pé kúlù máa lámù Yorùbá yìí lọ́wọ́ tàhárí máa ń fọwọ́ mọ́ bá. Nítorí wọn bá sọ fún rẹ̀ pé
Ẹ gbọ́ kọ́ ìdá yẹn ẹ̀yin jàmáà.
tí máa jẹ́ ẹ̀ gbọ́dọ̀ fún wọn wọ̀ náà. Rọ́bà tó ní ọ̀sán pé wọ́n á mú kọ́ ìlà kan wá pé kúlù máa lámù Yorùbá yìí lọ́wọ́ tàhárí Nítorí wọn bá sọ Fún rẹ̀ pé ó sọ wọn pé qad fassalna ma harramna alaykum.
Wọ́n wọ̀ náà. Tàrímà wà huwa mubah.
Ìdílé tí mo ṣe yín wọ̀, mo ti ṣàlàyé ẹ̀ fún yín. Nígbà tí ọba ṣàlàyé tajà ń kọ́. Ọ̀dà àwa aládìsí tí ọ̀là nàbì ní ká jẹ ẹ̀sìn tí Asma'u ọmọ Abubakar ọ̀là àwọn apẹ̀ ẹ̀sìn lójú ayé ànábì.
Sáwà wa ń jẹsìn lọ́dọ̀ wáyà ẹ̀. Ẹ ti understand? Èèyàn gbọ́dọ̀ ṣàlàyé mímọ̀ fún àwọn ọmọ kéwú tá a fẹ́ gain, torí táwa náà bá dé ta, tí wọ́n bá bí wa, kò ní jájòjì sí wa.
Àwọn sì jẹ ànábì òsì ní kankan sáwọn ń jẹ sí yẹn, wọ́n sì ń jẹ ilé Haúsá.
Wọ́n jẹ́ ilé Haúsá.
Wọ́n fi ṣe òkú.
Bẹ́ẹ̀rẹ̀ náà lẹ́ran tí ń kó.
Ẹ wọ́n ti wọ́n bẹ́ẹ̀ ṣeun òun ni.
Òun nu Ọlọ́run kó san gbogbo wa ní ẹ̀san dáadáa. Ọlọ́run kó wọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run, kó má jẹ́ kí á rí àpadà sí ibú. Àlùbáríkà nàbí lọ́dọ̀ Ọlọ́run. Àdúrà kan tèmi ó ṣe fáwọn àfáà wa ni pé Ọlọ́run kó tó máa ṣe àlékún mímọ̀, kọ́lọ́run máa ṣàlékún mímọ̀ wọn. Ọ̀rọ̀ náà pọ̀, wàláì, ọ̀rọ̀ náà pọ̀. Lẹ́nujọ́ mẹ́ta yìí, à ń ráwọn kan náà tí wọ́n sọ pé ah, ó ti sọ̀rọ̀ báyìí, ó ti sọ̀rọ̀ báyìí. Ọ̀rọ̀ mímọ̀ ni, wàláhì tàláì, ọ̀rọ̀ mímọ̀ ni. Torí pé tí nǹkan bá jẹ́ àjòjì sí àwọn sàábé láyé ànábì, wọn á máa bi ànábì léèrè. Lápèjúwe, wọn lànábì ń kọjá lọ́jọ́ kan, ó wá rí ibi tí wọ́n ti ń sin òkú kan, wọ́n ń sọ dáadáa ń pọ̀ òkú náà. Ànábì ní wajabat. Bá ṣe gbọ́ àdìsí yẹn nu, wọ́n tún kọjá lọ, wọ́n ń sọ àìdá òkú náà. Ànábì ní wajabat. Kíní òun jájòjì sí àwọn sàábé wípé wájàbá tí alákọ̀ọ́kọ́, wájàbá tí ẹlẹ́ẹ̀kejì, kí ló fà? Ànábì ò sì sọ nǹkan kan lẹ́yìn rẹ̀. Wọn ò sáré máa takò ànábì, wọ́n lè bá ànábì ní pé bẹ́ẹ̀ kan tá a kọjá, ẹni wájàbá tí níbi tí wọ́n ti ń sọ dáadáa fún òkú, níbi tí wọ́n ti ń sọ àìdá òkú, ẹni wájàbá tí. Kí ni ìtumọ̀ wájàbá tí alákọ̀ọ́kọ́? Kí ni ìtumọ̀ wájàbá tí ẹlẹ́ẹ̀kejì? Ànábì wa ń sọ pé ẹni tí wọ́n ń sọ dáadáa pẹ̀lú rẹ̀ ń wajabat lahumul janna, àlìjánà di dandan fún onítọ̀hún. Ẹni tí wọ́n ń sọ àìdá ń pa rẹ̀ ń, iná di dandan fún onítọ̀hún. Tí wọ́n bá béèrè lọ́wọ́ ànábì bẹ́ẹ̀, kò ní wípé ó ti sọ pé wájàbá, ó ti sọ pé wájàbá, tí wọ́n wá bí ànábì pé a wájàbá tí alákọ̀ọ́kọ́ ṣe jẹ́, wájàbá tí ẹlẹ́ẹ̀kejì ṣe jẹ́. Wọ́n bí ànábì ní, ànábì sì fèsì fún wọn. Kò bá dáa nígbà tí àwọn àfáà wa sọ ìdájọ́ ajá yìí, kò bá dáa kí àwa tí a jẹ́ àfáà ká fi mímọ̀, ká fi jomi toro mímọ̀ ni. Kò nídìí pé ká máa búra wa rárá. Bọ́ n tí a rí ni pé n tí ó tẹ̀lé ọ̀rọ̀ mímọ̀ náà, èébú ló tẹ̀lé. Bó ni wọ́n ṣe búwọ náà tí a rò ní tàwọ́ náà. Àmọ́ àwọn àfáà wa máa ń kọ́ wa lẹ́kọ̀ọ́ púpọ̀. Ẹgbẹ́ láti jó ní nísìn, àwọn àfáà wa ti tó ń rán nǹkan míì. Torí kí ni ó jẹ́ wọ́n máa rán nǹkan míì ni pé Ìmáàmù Ṣáfi'í ó ní ìzáná tọkọ sẹ̀fí fala tujibu fa khayrun min ijabati is-sukut. A padà rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú àwọn ọmọ tí wọ́n ń jáde sọ̀rọ̀, ta rí pé táwa bá ní ká máa fèsì fún àwọn ọmọ náà, á tún gbé wọn dé lẹ́vù tí wọn ò tó. Àmọ́ kálukú ti rí pé ah, ẹni tí ń tajà lọ́wọ́ yìí nì, jẹ́mi náà wá bùnú ẹsẹ̀ rẹ̀ kí n fi tajà. Tí mo bá ti bùnú ẹsẹ̀ rẹ̀, yọkàn fún èmi náà lésì ni, ọjọ́ máa di rough rough. Àwọn àfáà fi sọ pé ìzáná tọkọ sẹ̀fí òfàlẹ̀ àtújìbù. Tá a bá padà rí inú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wọ́n jẹ́ ọ̀dẹ̀ tí wọ́n ń bá àwọn àfáà wa sọ̀rọ̀, fa khayrun min ijabati is-sukut, ní tí ó dáa ní kí àwọn dákẹ́, káwọn má fèsì fẹ́nì kankan. Jìkọ́ gbogbo àwọn tí ń sọ̀rọ̀ yìí, tí mo rí lára wọn ni pé ó dà pé àwọn náà fẹ́ jẹ́ kí wọ́n máa fọ èsì fáwọn náà. Olè àfáwà ẹ̀sìn fi mí hàn àlè lórí. Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́, àlùbáríkà nàbì lọ́dọ̀ Ọlọ́run. Alẹ́ àná náà ni wo fídíò òun kí torí kọ́mọ̀jì àjòjì sẹ́yìn náà. Wọ́n bá rí fídíò ó ṣe ọtí kò sọ títí àwọn àfáwà ti sọ ti pẹ́ náà, tí ẹnìkan mú béèrè òun wá fún wọn, tí wọ́n sì ṣèdájọ́ ń pẹ́ lẹ́. Mo bá róbìnrin kan tí ń sọ̀rọ̀ lábẹ́rẹ́ àfáwà jágbọ́n, ó ti ṣe àwọn èèyàn lọ́nà.
Ó sì àwọn èèyàn lọ́nà báwo nípa ọ̀rọ̀ mímọ̀ sí èèyàn máa ń síyàn lọ́nà ni. Mo padà wá àríwòye mi sọ̀rọ̀ náà ni mo wá rí i pé ọ̀pọ̀ wọ́n fi ọ̀rọ̀ wọn rán ni. Tá a bá sì tú sàlẹ̀sàlẹ̀ ọ̀rọ̀ wọn, àwọn àáfàá lábàá ń bẹ. Ẹ ti understand? Mo tún wá wò kan, àáfàá wa kan ni àáfàá wa àgbà tí wọ́n jó ní mímọ́ àgbà. Nígbà tí wo nǹkan táwọn náà ń sọ, mo rí i pé wọ́n ń júkò, wọ́n fẹnu sátà àwọn àáfàá wa báyìí báyìí ni. Mo á rí i pé ah, táfà bá tún fún ẹ̀yìn ilé sí, wọn ò ní gbọ́ ti yín mọ́. Táwọn àáfàá wọn padà máa gbọ́ pé àwàhálà rẹ̀ pọ̀ yín sáà. Bó bí yìí bá ti sọ̀rọ̀ yóò sọ. Ẹni alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ sọ̀rọ̀ gan tó bú bàbá, èyí ó ṣe bú bàbá mi tí ì ní fèsì fún padà. Ẹ ti understand? Bọ́ a padà wá a rí àríwòye sí ọ̀rọ̀ náà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ máa fi àwọn àáfàá wa make star ni. Àwọn àáfàá fi padà wá dákẹ́. Àmọ́ kí lẹ́yìn náà rí sí ọ̀rọ̀ méjèèjì tí mo narrate kalẹ̀ ń, mo ti play rẹ̀, èyí táwọn àáfàá wa ṣe àti èyí tí blogger yẹn gbé jáde tó kọ́ọ̀tì, mo ti play rẹ̀ fáyé. Torí kọjọ́ mọ́ lọ ni ó lọ́kàn tó yẹ kí n play náà nípa tí ó gbára lé àjẹ́ kò gbára lájẹ́. Àwọn ò mọ̀ pé ó níbi tí àwọn àáfàá wa ń yí ọ̀rọ̀ ń lọ, wọ́n bá wọn dá padà síbòmíì.
Tí bá ń bẹ́ ń tòsí, ẹ play rẹ̀.
Kí n play rẹ̀.
Tó bá wà ń tòsí.
Tó.
Pé Yorùbá ní ẹjọ́ là máa ń kọ́. Ẹni kìíní kan ẹjọ́ là ń kọ́ àbí kìíní kan. So yóò lè máa jálàyé fún gbogbo kálukú náà wọ́n lè.
Torí àwa máa ń bi àwọn àáfàá wa ń béèrè púpọ̀. Àáfàá wa ẹ̀sìn fi mí hàn.
Ẹ mọ̀ pé téèyàn bá bu ọ̀rọ̀ láàrin, èèyàn ń bọ̀rọ̀ bọ̀ nísìnyí, wọ́n á ní pé kò ní dáa fún kálukú. Ọkàn ibi kò ní dáa fún kálukú náà ti bù. Ìtí sì ń bá bọ̀ ni pé gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú bí tọmọlàkejì ò ṣe ní dáa, gbogbo wọn.
kò ní dáa fún
Wọ́n wá yọ gbogbo ẹni tó lọ́wọ́ nǹkan fún ẹ, wọ́n wá mú.
Kò ní dáa fún kálukú.
Nǹkan táwọn èèyàn wa máa ń ṣe.
Lo kẹlima ṣaitan torí pé kẹlima ṣaitan hiya sufla wa kalimatullahi
Ẹ jàmá, mo fẹ́ jẹ́ káwọn jàmá gbọ́.
Ó ní bó ti wí ni ó ló ti rí bẹ́ẹ̀. Àní bá wọn lo kẹlima ṣaitan, àní bá wọn.
Onílé.
Ibẹ̀ inú àwẹ̀ ọ̀hún.
Ramadan.
Ayọ̀ kẹlima ṣaitan, àní bá wọn lo kẹlima ṣaitan.
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ ẹ̀yin jàmá.
Kẹlima ṣaitan hiya sufla wa kalimatullahi
hiya al-ulya.
Ọ̀rọ̀ tà jẹ́ wọn o. Èmi mo béèrè béèrè wọn.
Ẹ sọ̀rọ̀ kan
Bàbá rẹ̀ fi mí hàn, ṣe ń gbọ́?
Iron Market ní Èkó.
Níbo nu?
Ní Èkó ní Iron Market.
Ibẹ̀ inú àwẹ̀ ọ̀hún.
Ramadan.
Ayọ̀ market bẹ́ẹ̀ ni.
Tún ọ̀rọ̀ wọn sọ ní Lagos Island nínú ọjà.
Bẹ́ẹ̀ ni.
Wípé àwọn àjẹ́ ń bẹ ní ẹ̀yìn yín.
Gbé kí ni?
Àwọn olólùfẹ́ tí wọ́n ń pè láti bí last week. Àmọ́ làgbé ẹ̀ ráyè. Jẹ́ kí n gbé sí etí ìgbọ́yìn.
Naam.
Àwọn gbàdé wa sọ̀rọ̀ débi ọ̀rọ̀ àwọn olóòṣà tí wọ́n ń bẹ ń lọrin. Lọ́wọ́ fẹ́ jẹ́ kí n nàbéèrè yẹn sí yín pé àwọn èèyàn wá ní ẹ dákun ẹ bá wọn tún ọ̀rọ̀ yẹn.
Àlàyé ṣe.
Pé kí n sọ fún yín pé kẹ́ ẹ tún ṣe bákan náà lọ́wọ́ ajé ń béèrè pé ẹ ń bẹ lẹ́yìn yín ní pé bó o ní.
Bóyá kò bá kọ́ídà ṣẹ̀ríyà àbí.
Ní pé káwọn èèyàn tó máa lò ó láwọn
Àbí kẹ́ ẹ yí padà bóyá ẹnu gbé yín lẹ́bi sọ bẹ́ẹ̀.
Ẹnu ògbé mi.
Ẹ̀hẹ́n, atáyé ṣe ní àwọn àjẹ́ ń bẹ lẹ́yìn mi.
Ẹnu ògbé mi. Wọ́n bẹ lẹ́yìn mi lóòótọ́ ni.
Lọ́nà méjì, wọ́n sọ ní Iron Market lórílé, wọ́n tún wá sọ ní Lagos Island láàrin ọjà wípé mo ti wà yìí, àwọn àjẹ́ ń bẹ lẹ́yìn mi.
Wàá gbọ́ àlàyé rẹ̀. Ẹ ṣe understand.
Wọ́n bẹ.
Àwọn tó wá jẹ́ olólùfẹ́ wa ń sọ wípé atáyé ṣe, ẹ bá wa ṣàlàyé ọ̀rọ̀ yìí kó kílíà, ṣé ìgbẹ́nu gbé atáyé ṣe.
Kìí ṣe kẹ́límà kèfèrí.
Ẹ̀hẹ́n, wọ́n fẹ́ bá wọn ṣàlàyé.
Àlàyé tí kọ́kọ́ sọ lórí ẹ̀ ni wípé Abu Talibi ń bẹ lẹ́yìn Anabi Muhammad fa kí tó fi kú ni kèfèrí ni.
Sallallahu alaihi wasallam. Ẹ̀ẹ́, ó sọ̀pọ̀tì ànábì kú ni.
Ọ sọ̀pọ̀ tiẹ̀ kú ni.
Máa gbọ́ ẹ, máa gbọ́ àlàyé wọn.
Bájẹ́ bá sọ̀pọ̀tì wa kò burú. A nílé àjẹ́ tó bá sọ̀pọ̀tì wa.
Òkè kí wọ́n ti fi Ọlọ́run lẹ́yìn.
A gbọ́dọ̀ lé wọn.
Wọ́n rán sí Ọlọ́run lọ́wọ́.
Wọn rán sí Ọlọ́run lọ́wọ́ nù.
La ilaha
Gbàtà Abu Talibi ń ran Anabi Muhammad lọ́wọ́, Anabi ò lè fi ọ̀gbọ́dọ̀ ràn wọ́n lọ́wọ́ torí pé kèfèrí ni. Ọlọ́wọ́ ó ní Abu Talibi yìí sì ọ́ afọ́fà Anabi púpọ̀. Ìfọ́fún tó fọ́ fún un ní tó ń gbé lọ́wọ́ ni. Láyé sílùú ilé ìkàbí jámọ́ èhé. Kí ni túmọ̀ rẹ̀? Ọba tiẹ̀ nù.
Ọ̀rìn nǹkan kò ní sí ọ́sẹ̀.
Ata uwà rádàbí torabi dàbínà títí tí fi kú. Nǹkan kò ní sí ọ lókun gbàtí nbà ń bẹ. Fasidabi amúríkà má alẹ́ ìka gàdọ̀.
Àlẹ́ ìkàkà bọ̀ ọ̀tún.
Ó ní máa bá tiẹ̀ lọ, ò ní problem ọ̀nkan.
La ilaha illallah.
Abu Talibi ní máa bá sẹ̀rẹ̀ lọ, ò ní sọ̀rọ̀. Báwọn náà bára wọn ti ń sọ fún wa pé àtàyè ṣe máa ń sọ kò sí wàhálà.
Òpin àjẹ́ jákèmọ́lì wọn wà.
Ṣé ẹ̀yin wá láwọn àjẹ́ lóòótọ́ ni?
Ẹ́?
Ṣé ẹ̀yin láwọn àjẹ́?
Kì í sàwọn àjẹ́ tí ń fò ń.
Ẹgbẹ́ àfà Kọ́sìm, àfà Kọ́sìm bá wọn bí àwọn àfà pé sẹ́yìn wá láwọn àjẹ́ ń tòótọ́ ni. Ẹgbọ́n nǹkan tí wọ́n ń sọ.
Àwọn àyà tí jákèmọ́lì wọn náà làjẹ́ mi.
Òkè.
Àwọn náà ni.
Ẹ torí tó ń bèrè, àwọn náà gbọ́dọ̀ béèrè pé àtàyè ṣé ẹ láwọn àjẹ́ lóòótọ́?
Ó kọ àrárá, èmi wọ̀ láwọn àjẹ́.
Òun náà làáfà ti sọ yìí, wọ́n láwọn ò láwọn àjẹ́. Ẹ ti understand.
Ẹ̀yìn láwọn àjẹ́ yìí sí láwọn tá a jọ ń pé tọ́lá àwọn àjẹ́ tèmi ń sọ fún wọn ń bẹ lẹ́yìn mi òun làwọn ìyá wọn.
Àwọn dàlẹ́ lù.
Torí wípé bí ẹnìkan bá fẹ́ dààmú mi, àwọn ìyá ni wọ́n á sì yí borí padà. Wọ́n ní wọn Ọlọ́run ẹni wọ́n fẹ́ dààmú àtàyè ṣe dààmú ẹ̀, Ọlọ́run sì ń dààmú wọn.
Ìyẹn fẹ́ lálàsí àfàwọn lálàsí ẹ̀.
Nínú Ramadana.
Ọlọ́run gbà á.
Ramadana bíi ọdún 5 ní sẹ́kọ́.
Bẹ́ẹ̀.
Táwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tó.
Àwọn àfáà wa ti sọ pé kìí sàwọn àjẹ́ tí ń fò. Ṣé wọ́n rí àwọn àjẹ́ tí ń ó jẹ́ àwọn àjẹ́ tí ń fò rí? Níbi tẹ́mi ti máa rí bí fíìmù ni. Ẹ ti understand? Wọ́n ti sọ pé kò sí àjẹ́ ní ẹ̀yìn àwọn. Àwọn táwọn rí bá sí náà ni àwọn ìyá tí wọ́n máa ń ṣe àdúrà fún àwọn, tó yẹ pé àwọn ti fi ókọ Ọlọ́run lé wọn lẹ́nu. Tí wọ́n bá ń ṣàdúrà padà fún àwọn, àwọn máa ń rí traces àdúrà wọn ní ara àwọn. Àwọn tí wọ́n ń sọnù, ìwọ wá ń gbé jáde lójoojúmọ́, ó láwọn àwọn àjẹ́ ń bẹ lẹ́yìn òun, ó láwọn kinní kan ṣẹlẹ̀, ó lè ah, kí ni problem? Ọlọ́run kó wọlé ànábì kọ́, Ọlọ́run kó ṣàánú wa. Àbá rẹ̀ sí fi mí hàn. Ọlọ́run kó wọlá ànábì wa Muhammad, gbogbo àwa jàmá tá a jẹ́ jàmá òdodo.
Play rẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni mo ti pílẹ̀ ọ̀rọ̀ ọ̀hún tán jàre. Ẹ bá wa sọ̀rọ̀ díẹ̀ lérí àwọn nǹkan tí mo ṣàlàyé fún yín hùn.
Ọlọ́run bá ṣe dáadáa fún yín.
Bismillah. Àmín.
Ẹkùṣẹ́ náà ní àtàárọ̀ àti lélẹ̀ mi náà ti ń wò yín bọ̀.
Allahu Akbar.
So mo ń follow program yẹn nítorí ẹ̀ gan ló jẹ́ ń wá bí mo ṣe rí pé ẹ̀ wá ń live yẹn tí mo ń wo program yẹn ló jẹ́ kémi náà wá sí ibí báyìí. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé gbogbo ọ̀rọ̀ táwọn àlùfáà wa sọ, mo like method tẹ́ fi treat ẹ̀, torí pé kò tọ́ sí ẹnu ọmọ kó ní bàbá àwọn falà tó wọ́. Ọmọ tí ìyá rẹ̀ bá yí lérí àbí bàbá rẹ̀ yí lérí, kò tọ́ sẹ́nu ẹ̀ kó pe bàbá rẹ̀ ń wèrè àbí kó pe yẹ ń wèrè.
Kò tọ́ sẹ́nu ọmọ bẹ́ẹ̀.
Káwa wá dúpẹ́ pé àáfàá wa ò ya wèrè.
Alhamdulillah.
Wọn ò sì ṣí èrè.
Alhamdulillah.
Gbèlè ta sí pé á pè wọ́n ń wèrè.
Alhamdulillah.
Léyìí pé àáfàá wa ò sì sọ lérí ọ̀rọ̀ tán sọ.
Allah.
Gbèlè ta sí pé àwa máa wá tún ọ̀rọ̀ náà ṣe.
Ṣe.
Ẹ understand? Wọn ò sì sọ, gbèlè ta sí pé a máa tún ṣe, torí pé gbogbo tẹ́ ẹ fi ń jẹ́rìí ọ̀rọ̀ wọn látàárọ̀, ọ̀rọ̀ wọn náà lẹ́ ń dá padà.
Ní fi ń ṣèjẹ́rìí.
Làlàyé rẹ̀ fi kún. Kì í ṣe pé ẹ tún ọ̀rọ̀ náà ṣe, níta sọ lẹ̀ wọn náà ni.
Wọ́n tún sọ.
Nítorí àwọn tó gé láàrin, tó ó gbé bẹ̀rẹ̀ lẹ̀, ó fi parí lẹ̀, ó kàn bu láàrin, àárín wọn ló wá mú wá. Ọ̀rọ̀ mi yé yí báwọn.
Ó gbé àárín òun bóde.
Àárín nìkan ló yọ.
Èmi wá fún fúlù.
Ẹ wá fún wọn fúlù, tó túmọ̀ sí pé àwọn àfa àwọn òṣìṣọ́, torí yóò ti dàrú mẹ́lòmí lọ́wọ́ pé àwọn ọmọ rẹ̀ náà ti mọ̀ pé ń ti ń wíwì kúwì, wọ́n wá fẹ́ mọ̀ bó láṣìírí.
Jáde láti máa bò láṣìírí.
So nípa ọ̀rọ̀ tí àwọn àlùfáà wa ti yanjú ẹ̀, nígbà tá a bá lẹ́ni tí mu tí ó fi ń lẹ̀ kọ́mọ́kì mọ́, nítorí pé ń mutí, nígbà tá a bá ní ó fi ń lẹ̀ kọ́mọ́kì mọ́, tá a sì mọ̀ pé ìwọ̀n a máa gbà wà bàjẹ́ kù ní Ọwọ́ yẹn.
ọwọ́ yàn.
Bí bá ṣe ń kí òun náà ni ó máa ti lójú wípé òun ò ní fẹ́ máa dáhùn ní mọ́ṣáláṣí, yóò máa fọtí lẹ́bọ̀ díẹ̀díẹ̀. Kọ́dà ẹnìkan bẹ táwọn àlùfáà wa gba ọtí lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ bá rántí tí ẹ̀wù náà, nígbà táwọn àlùfáà wa gba ọtí lọ́wọ́ rẹ̀, níta kọ́kọ́ bá a sọ ni pé ọtí mélòó ló mọ́ mu lóòjọ́? Wọn ní bọ́lọ̀ bá ní séjú kú sóhun lọ́wọ́, òun ó mú gò 10.
La ilaha illallah.
Àwọn àlùfáà wa ni pé ségò 10 ló mọ́ mu, ọ̀dà ó mọ̀ mú bẹ́ẹ̀ náà ni, ṣùgbọ́n tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé kí ló tó sọ di 8, fi méjì ṣe sàrà. Gbà tó yá, kó sọ 8, Ó tún mú 8 wọn fún gbà díẹ̀, wọ́n tún náà kíní yẹn ó lè sọ di 5 ni.
wọ́n ní kó sọ ọ́ di 8.
Ó tún sọ di 5. Gbà tó tó yá, wọ́n tún pè pé mo fẹ́ kó sọ di 3 kàn mọ́ mú ká láàárọ̀, mọ́ mú ká lọ́sàn-án, mọ́ mú ká lálẹ́. Ọ̀dà òun ò ní lè fi lẹ́ o, kíní kan kíní kan, ọ̀dà ọmọdé òṣèlè gbà yé ń bi iṣẹ́ rẹ, gbà yé oṣù kan. Mo wá jòkó tì mí yà yín, oúnjẹ tó máa jẹ, owó ọkọ̀ tó máa wọ̀, bùkátà tó bá nílò àárín oṣù kan yín bọ̀ gbọ́, ìgò 3 àwọn máa múlẹ́gbẹ̀ẹ́ mi bí iná.
La ilaha illallah.
Ìgò mẹ́ta òun ni wàá mu ojú títì pé àlejò eléyìí ó dé lọ́dọ̀ àwọn àlùfáà wa.
Wọ́n bá lọ.
Tẹ́lẹ̀ yóò wá, kíní kan wá, àwọn àlejò tóun náà ipá àwọn èèyàn lé oríṣiríṣi ní wá ń tì lójú àárín àwọn jàmáà ló wà, kò ríbi dá wà lóhun nìkan. Gbèlè ta sí pé yóò dájò kó mu tí ọ̀hún, kò ríbi dá wà.
Lóhun nìkan.
Ẹrú yìí ń bẹ ní o.
Confirm.
Ẹni tọ́wọ́ ìṣẹ̀lẹ̀ sí ń bẹ.
Ah, mo ti ń rántí.
Títí fá tó fi wá fìgò ọtí ní ilẹ̀ tí ò mú má títí dò ní báyìí. Tó bá jẹ́ pé wọ́n fojú ọlọ́tí ń wo oúnjẹ náà pé mọ́ súnmọ́ di tírà, mọ́ súnmọ́ di Alukurani, mọ́ súnmọ́ èmi àfa, ó ṣeé ṣe kó máa mu ọtí ọ̀hún dò ní.
Dòní, kó sì má yí padà.
Kó má yí padà. Ẹlẹ́ẹ̀kejì tẹ́ sọ́n pa ti àwọn àlùfáà tán láwọn gbára lájẹ́, tó bá wo fídíò ní ó rè mí lẹ́yìn wa tí mo wọjà bí àbúrò báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́, so kò ṣàjòjì tiwa tó ká ọmọ bí wọ́n ta fà á lọ lẹ́yìn ìgbà wọ́n sì tún ti tún ṣe náà, mo fi ní kẹ́ ẹ play rẹ̀ tí bá bẹ́ńtò sí òun lẹ́tún ti play tán ti rí yẹn. Taná pẹ̀lú wa tí ò ní jẹ́?
Kò sí.
Ta mọ̀mọ́ taná fẹ́ pẹ̀lú wa tí ò ní jẹ́? Gbogbo ẹni ó bá ti lè dúró tíyàn, ẹ gbọ́, ẹni tó bá ti jẹ́ backbone yàn, tó lè dúró tíyàn, tíyàn lè fẹ̀yìntì, kò sí tí ń jàjẹ́ ẹni tí ń fagbára rẹ níṣe náà ni. Àbútọ́ líbi làjẹ́ ànábì.
Allahu Akbar.
Kàdíjà yàrá ànábì àjẹ́ ni.
Àjẹ́ ni.
Wọ́n dún àwọn backbone ẹ̀ nìyẹn. Kò sí gẹ̀rí kankan bí èyí wọ́n tó yẹ ká ẹnìkan ṣẹ̀ṣẹ̀ máa wá pọ́n yẹn lé.
Ìgbà táwọn méjì yìí sì lọ tán.
Ó fi ànábì.
Ó fi wọn.
Ayé wọn yọ, ayé wọn hàn lẹ́yìn ànábì. Bàbá Mufti, mo wá rí fídíò àwọn àlùfáà kan lánàá, wọ́n wá ń pariwo bàbá ìmáàmù Ìlọrin, ẹni káfá àjágbá ìlú kó má sọ̀rọ̀ mọ́, bàbá wa kínní, bàbá wa ọba, bàbá wa kínní kan, bàbá wa kínní kan, ṣé mímọ̀ ohun tẹ̀ bá ti sọ̀rọ̀ ó ti túmọ̀ sí pé n ti ń wí bẹ́ẹ̀ náà lórí o, kínní kan kínní kan. Ọlọ́run ti ṣàánú bàbá ìmáàmù Ìlọrin, kọ́lọ̀ ń járe wọn pé pẹ̀lú àlàáfíà. Àpọ́nlé ni fún wọn, torí tẹ́mi rí táfà wa sọ ni pé sanfẹ́ yọ̀ Ìlọrin kúrò ní àgáwájú tí Ìlọrin wà ní. Nípa mímọ̀ ní gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá, Ìlọrin ni ìmáàmù wọn, Ìlọrin làfà wọn. Nígbà tẹ́ bá sọ pé àwọn tán wá ń fi mímọ̀ yẹn tún hàn ipa ntí àwọn afáwa táyé ṣe ń wí o, àgbọ̀rí lẹ́nu Alájí àgbà, àgbọ̀rí lẹ́nu bàbá alágége, àgbọ̀rí lẹ́nu bàbá alágbàjì, bẹ́ẹ̀ ni àní gbọ́ pò kí ó pọ̀ láyé báyìí náà jọ náà.
Àwọn kò kí ó pọ̀ láyé.
Àwọn wílígàsì yẹn náà ò sí báyìí jọ náà. Lẹ́mi tí mo jọ́ ọmọ lẹ́yìn bàbá táyé ṣe gan dé pé question tí ń bẹ lọ́wọ́ mi wá kí gbogbo ẹ̀ lèmi náà fi àtẹ́ǹdì sí nǹkan ti lọ. Àwọn ìbéèrè wèrè ń bẹ tí ọ̀gá bá gbà béèrè bá ọ̀ àmọ́ rí ẹ̀rín. Àwọn èèyàn ṣe báwọn fáwọn báwọn jọ náà.
Wọn ò béèrè béèrè bá
wọn ò béèrè béèrè. Wọ́n sì ní ọ̀rọ̀ ní yọbì lápò, ọ̀rọ̀ ní yọ idà lápò.
Ìbéèrè nísìnyí máa ń mú Ìdáhùn rẹ̀ wá.
ọ̀rọ̀ mímọ̀ ni. Ọ̀rọ̀ mímọ̀ ni. Bàbá ìmáàmù Ìlọrin àfáàgbà ni wọ́n.
Confirm.
Àfáàgbà ni wọ́n.
Fún gbogbo Ìlọrin.
Ipò táwọn wà ní pé ká jòkó, ẹ̀yin ọmọ wa ẹ máa ṣe ń so, wọ́n sì ń ṣe, wọ́n sì ń na pẹ̀lú mímọ̀. Eléyìí tó wá ṣẹlẹ̀ kejì ń bẹ, ọ̀rọ̀ ó sajá kò sajá tóun ń lọ lọ́tún tí ń lọ lọ́sì yìí. Bàbá Mufti, ibi tá a fa àwọn ibi tá a ti mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ nínú, wọ́n yé sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ nú. Bàbá wa táyé ṣe, wọ́n ṣe kí ni?
Wọ́n yé sọ̀rọ̀
Wọ́n yé sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ nú. Nígbà tọ́rọ̀ òun ti ń lọ lọ́tún tí ń lọ lọ́sì, àwa tá a jọ ọmọ kí wa kóra wa jọ, á lọ bá bàbá wa.
Bẹ́ẹ̀ni.
A sì tọrọ nǹkan mẹ́ta lọ́wọ́ wọn, wọ́n sì yọ̀ǹda rẹ̀ fún wa. Nínú ọ̀rọ̀ yìí ni àwọn àlùfáà wa kan ń bẹ, àlùfáà wa fẹ́fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ni wọ́n pe bàbá wa táyé ṣe lélẹ́rí nígbà ọ̀rá ó sajá kò sajá yẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn wá ní pé lọ́dọ̀ tàwọn mọ̀kìrúrù ni, bàbá wa táyé ṣe lọ́dọ̀ tàwọn mùbáwù ni.
Wọ́n jọ fi máa jómi tó.
Lérí fóònù bẹ́ẹ̀ òun náà wọ́n wá sí dìbẹ́tì láàrin ara wọn láàrin wákàtí kan.
Ni wọ́n jọ fi máa jómi tó rọrọ̀.
Tí o gbá èmi rí tí bàbá yìí ó sọ báyìí, ó sọ báyìí, àwọn àfáà náà èmi náà rí lẹ́yìn báyìí, ó sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí. Ẹ understand? Mímọ̀ náà jọ náà ní Àárín ara wọn.
mímọ̀ wọn jọ ná láàrin ara wọn.
Àlùfáà afẹ́fẹ́ mímọ̀ ni wọn, àfáà àgbà ni wọ́n lẹ̀ yìí.
Gidi gidi.
Àfún mímọ̀ ni wọ́n.
Kò lè fọwọ́ rọ́ wọn Nínú mímọ̀.
Tí yóò lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn. Ibi tájú mọ̀ pé kì í ṣe ìfẹ́nu, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ nínú àwọn tó dá sọ̀rọ̀ yìí bá ṣe é ni. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ṣe é, ó súnmọ́ kó má di tó dà yìí.
Àbá wa ẹ̀sìn fi mí hàn. Èmi tiẹ̀ wá, èmi ń sọ kinní kan pé tẹ̀ ẹ̀ bá wá lè ṣe bẹ́ẹ̀ láti pe àwọn àfa wa, torí ẹlòmíì ò mọ̀ wò pé ó rí dínkù òun láti pe àwọn àfa wa. Tó bá mọ̀ pé ó fẹ́ jáde nítòótọ́ sí Facebook, wá pìrìsẹ́ǹtì bí àfa ṣe sọ̀rọ̀, pìrìsẹ́ǹtì ẹgbẹ́ ẹ̀rí táfà yìí gbé ara lé ní ẹ̀rí tí tèmi ni tí ó sì ní la èébú lọ.
Òun wá làwọn sọ nísìn. Bàbá Adam Yahya Wazirul Markaz Adamallahu ayatahu.
Àfọ òní mi máa gbà.
Wọ́n dá sọ́rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti tẹ̀ ó yanjú.
Bàbá wa Sheikh Abdulsalam Ọláyíwọlá, Imam Rédíò Kwara, wọ́n dá sí, wọ́n yanjú.
Bẹ́ẹ̀ ni. Ó yanjú.
Àwọn àlùfáà wa Sheikh Ahmed Labib Al-Agbaji, wọ́n dá sí.
Bàbá wa Kìnìún Àgbàjì.
Kìnìún Àgbàjì, wọ́n dá sí, wọ́n yanjú.
Ó yanjú.
Àlùfáà wa Abdulrahman Baba Yasin, wọ́n dá sí, wọ́n yanjú. Àwọn àlùfáà pọ̀ o Ẹni tá a bá dákọ̀ náà kán má bínú, àwọn èèyàn pọ̀ tán dá sí tán tó yanjú.
tí wọ́n dá sí. Tí wọ́n ò sí attack.
Ẹ̀wọ̀n attack personality. So àwa gbọ́ àwọn afáwa pé ẹ dákun torí Ọlọ́run, mímọ̀ lẹ́nà yìí, ṣùgbọ́n ń ta fọ́tò tí àwùjọ wa yìí yà, òun ni pé àwọn èèyàn ò fẹ́ òdodo. Oore tọ́lọ́run sì ṣe fún yín bí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá nú ọ̀rọ̀ táwọn àlùfáà wa bá sọ, àwọn èèyàn á gbọ́ yé. Àwọn tí kọ́kọ́ máa ń dojú ẹ̀ wú lọ́pọ̀lọpọ̀ nínú àwọn àfa ipò ṣe jẹ́ lágbájá ló sọ, torí òun náà ṣe gbogbo gbìyànjú, ó meye ọṣẹ tóun wẹ̀, ó meye àṣejẹ tóun jẹ, ó meye gbogbo bí ó ṣe ń ṣe pé kó òun náà lè máa sọ báyìí àbí kó lè máa da fún un náà báyìí tí ò wá possible. Ó wá rẹ́ nìkan tó jẹ́ pé ó tún dàbí pé kò serious lójú ẹ̀, ní dẹ̀ ń ṣe kínní ẹ̀ wá make ẹ̀, yóò lára, yóò bínú. Àwọn àfáà náà kọ́kọ́ ń tọ́pù kínní yẹn upside down.
Ní ti ń jọ mí lójú nù.
Náà ń gbé ní wrong way fún àwọn èèyàn.
Èmi fẹ́ béèrè kan lọ́wọ́ yín.
Now.
Ǹjẹ́ ni tí ń bá mú ọ̀rọ̀ mímọ̀ wá, ìbéèrè méjì ni o. Ǹjẹ́ ń dà lúrú ni?
Kò dà lúrú.
Ẹ̀kejì, ǹjẹ́ ni tí ń bá mú ọ̀rọ̀ mímọ̀ jáde báyìí, ìjọ yẹ káwọn àáfàá máa kí wọ́n máa sọ pé ẹ̀dùn tọ̀hún lákẹ́?
Kò yẹ bẹ́ẹ̀. Ẹ gbọ́, kò dà lúrú. Irú eléyìí tán ṣe yìí nísìn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé Ìlọrin wájú ló wà lánàá níbi mímọ́.
Bẹ́ẹ̀ ni.
Bí bàtà wa bá ṣe ń jáde yìí, wọ́n máa béèrè pé ta ń sọ wọ́n ní lágbájá ni, níbo ni ó ti wá? Ìlọrin ni. Òkìkí Ìlọrin ó tún tẹ̀lé. Kò wá yẹ ká sọ pé ká dẹ́ni bẹ́ẹ̀ lákẹ́, tá a fi ní dára kẹ́ ni pé ńgbà tí ń da alẹ̀ òun náà, àwa náà ṣe bá sọ àkálukú lọ́mọ wo tíra ńlẹ̀ kálukú lé aré pé kí kálukú má sùn.
Ọ̀dà mo wo.
Àwa àwọn tán sọ pé kán dá wọn lákẹ́ yìí nísìn, orin kan náà lò láti ọ̀rọ̀ ṣẹ́jú 10 tán sọ, wọ́n kàn fún orin kan sọ̀rọ̀, wọn ò rí àdílà kankan mú wá lérí pé bóyá kan dákẹ́ àbí kan má sọ̀rọ̀ kan.
Àbádìt.
Ẹ understand?
Wo níbi tí ẹ ti mọ̀ pé èèyàn gbọ́dọ̀ jàǹbá mímọ̀. Àwọn àfáà wa Ahmed Labib, àwọn sheikh wa, wọ́n sọ̀rọ̀ kan jò ní pé àfáà wa Jakmal onímọ̀ ni wọ́n. Wọ́n ní wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan níbi tí wọ́n ti ń ṣe àwọn Alcohol wọn.
alcohol wọn.
Wọ́n á ní àwọn fẹ́ ká tó mùjálàdí 5 nínú tírà káwọn tó padà máa kán àwọn bá sùn wọn.
àwọn bá sùn Ẹ understand? So àwa gba àwọn nǹkan yẹn lọ́wọ́ àfáà pé gẹ́gẹ́ bí n tí ó fẹ́ ariwo ńgbà tá a ti mọ̀ pé àwùjọ tá a wà yìí wọn ò fẹ́ òdodo, ní pé gbogbo ọ̀rọ̀ báyìí ńgbà mí náà tó bá ti wà gẹ̀ẹ́bù lára àwọn èèyàn, ẹ máa fi ṣe dìrásà fáwa. Wọ́n sì gbọ́. Èyí wọ́n wá sọ pé bàbá ò ní ṣe ọ̀rọ̀ mímọ̀ míì tó bá jáde o, aliko bẹ̀rẹ̀ padà, ọ̀rọ̀ mímọ̀ ó sì tún máa jáde padà bí ti ń jáde. Ṣùgbọ́n ò ní rí kí bàbá fún ẹ̀dá Ọlọ́run kan lésì mọ́. Àwa ti bẹ̀ wọ́n lérè yìí, wọ́n sì ti yọ̀ǹda rẹ̀ fún wa. Ọba kó bú wọn jù bẹ́ẹ̀ lọ, ò ní gbọ̀n kankan, ó sì ní gbọ̀n kankan lẹ́nu àwa tá a jọ mọ́ wọn ká fún ẹnì kankan lésì. Bọ́lọ̀ bá ló gbọ́ yé fàbí ìwà ní ìmà.
Bọ́ bá gbọ́ yé,
bọ́ bá gbọ́ yé, máa kó lọ, ìwọ ló mọ̀ fún yàrá rẹ̀.
Ẹ̀rín tiẹ̀ pa mo wà.
Ẹ lè gbé wa kúọ̀ lé, ẹ lè gbé wa kúọ̀ lérí mòdù.
Ẹ lè gbé wa kúọ̀ lérí mòdù yẹn o.
Wàláyà nífẹ̀ẹ́ nìkan kan lésì.
Láyé.
Àwọn àlùfáà ò sì nífẹ̀ẹ́ nìkan kan lésì.
Ọ̀dà kó tún dọ̀la káfà tún sọ̀rọ̀ mímọ̀ kan kalẹ̀.
Ọ̀ nífẹ̀ẹ́ nìkan kan lésì.
Ọba jáde kó bú wọn. Àwọn ọmọ bá tiwa lọ.
Àmọ́ bá tiwa lọ ni.
Ìwọ ọlọ́mọ fi àìmọ̀ kan rẹ hàn. Mo wà fáà kan tí dọ̀kí wọn ni àwọn eléré ajá yìí gbé birth certificate rẹ jáde, mo jù ọ lọ, mo ò jù mí lọ, mo ní ọ̀rọ̀ mímọ̀ ló ń sọ̀rọ̀ certificate. Mo wá fẹ́ fi kinní kan hàn yín.
Ẹ dúró.
Mo kà fẹ́ fi píṣọ̀ kan hàn yín pọ̀ ọ̀rọ̀ tí yìí.
Ok, ń gbọ́.
Kẹ́ ẹ lè mọ̀ pé àwọn èèyàn àbòsí pọ̀ púpọ̀ ni. Ẹ bá ń ka kinní yìí ká tó fi àwọn jàmọ́.
Èwo?
Kinní yìí níbi kọ́mẹ́ǹtì ọ̀rọ̀ tí gbà ń ló wà.
Ó ní, "I praise you for your lecture in Islam because I have friends decide by themselves to leave drink when time of God say stop. And nobody force them to stop because they do continue to pray while drinking. So God time is the best."
Ọkùnrin yìí máa ń mu ọtí, yìí máa ń wá ń kírun. Látìgbà tó ti gbọ́ wá sí àwọn afáwa ni o, kèé kírun tẹ́lẹ̀, bọ̀ yìí máa wá ń kírun látìgbà tó ti gbọ́ wá sí àwọn afáwa pé ah, tó o bá mú máa kírun.
Ó lẹ́nìkan kan ẹnìkan kan sọ fún wọn kán fọtílẹ̀ fúnra wọn wílílì nígbà tán bá ẹ̀sìn lọ náà
lọ padà fọtílẹ̀. Òun ní kìí ṣe pé káwọn jàmáà lè rí ni.
Bàbá Mufti, Àní ká tó mọ sọ pé àfáà kan, mo wo àfáà kan, ó sọ pé kinní kan o, èyí ò gan lásán gan promotion ni yóò ti mọ̀ pé èèyàn gbọ́rọ̀ òun ni.
Naam. Wàláì.
Tẹ́mi bá ti rí tó kọ́ èsì ọ̀rọ̀ àbí kinní kan, mi ì níwò bá kàn sóò kọjá ni.
Pásítọ̀ lọ ní.
So bàbá wa Mọ̀lánà Asadulwa yìí sínú kọ́ ló bá wa dúró tì wọ́n.
Ẹ bá ń ṣe àdúrà fáwọn àfáà.
Kó bá wà pẹ̀lú wọn, kó má jẹ́ kí èrò ọ̀tá ṣẹlẹ̀ yìí wọn.
Àwọn èèyàn ní àgbà kọ́ọ̀lù.
Má jẹ́ ọ̀tá, má jẹ́ ọjà ọ̀tá.
Ní ní nọ́mbà yìí pé àwọn fẹ́ kọ́ọ̀lù, ṣé ká gba kọ́ọ̀lù bí méjì?
Kó jẹ wọn. Ẹ mọ̀ pé kọ́ọ̀lù òun sọkúsọ náà lè wọlé. Ẹjá gba kọ́ọ̀lù méjì ká tó ṣàdúrà. Ẹjá gba kọ́ọ̀lù méjì ká tó ṣàdúrà. Kọ́lọ̀ má jẹ́ kí ọjà mùnáfìkì kó jẹ wọn. Kọ́lọ̀ má bá wà pẹ̀lú wọn ní gbogbo ìgbà. Ọlá Mùlánà Sheikh Adam níwájú Ọlọ́run. Eléyìí náà ẹlòmíì tó ń lọ mọ́ pé mọ́kàzì ń lọ mọ́ Mudiru, ń lọ mọ́ Sheikh Adam. Bàbá Mudiru kọ́ ní bàbá Mùlánà Sádùwá yìí sí náà ń sẹ́. Bàbá Mudiru, Ọlọ́run kẹ́ wọn, ó ṣàánú wọn pẹ̀lú mímọ̀, pẹ̀lú àgbọ́yé. Wọ́n tó jàrá wọn gbé, wọ́n tọrọ mímọ̀ ná fúnra wọn bèlè àsìkò máa ń ráyàn. Bó bá rèmi náà yóò máa sọ kinní kan, mo sọ ń bí àfàrà mi ni. Bàbá Mùlánà Sádùwá yìí sí náà, Ọlọ́run kẹ́ wọn, ó wà pẹ̀lú wọn, ó gbàdúrà wọn, ó ṣàánú wọn kán lè nájà mímọ̀ wọn fúnra wọn gbèlè tà sí pé wọ́n máa ń rán wù mí ń sẹ́.
Àti píìnì nọ́mbà yẹn ò fẹ́ni tó bá fẹ́ pè wọlé.
Ọ̀dà pé kọ́ọ̀lù kan ti wọlé.
Ọ̀yá. Salamu alaikum.
Aleykum salaam.
Ẹ wá o.
Mo ń wo program yín lọ́wọ́ ni.
Naam.
Ṣe rí nǹkan tí ọdún Christian lèmi o. But nǹkan tí èmi máa ń rí táyà máa ń sọ ni pé àwọn èèyàn, ọ̀rọ̀ tí bàbá sọ lórí ajá.
Naam.
Bàbá mú pọ̀, bàbá ò sọ pé àwọn ń jajá, òun tẹ̀lé káwọn èèyàn jajá. Kí ló dé táwọn èèyàn farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa, kí wọ́n gbọ́ kí ni ẹni yìí gan ní ọkàn láti sọ? Orí ẹ̀ làwọn èèyàn ń sọ níwájú ọlọ́ àti tèèyàn. Ń encourage ẹnìkan láti jajá.
Yóò dáa fún yín.
Ṣé àwọn Christian tó ń jajá, àwa tí Christian kẹta ń já, ṣé gbogbo wa là ń jajá ni? Kò kí ló dé tó yẹ pé àwọn èèyàn underline bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, kí wọ́n underline bí wọ́n ṣe sọ.
La ilaha illallah. Ẹ ṣeun, Ọlọ́run bá dúpẹ́ fún yín torí àwọn èèyàn ń pè wọlé gan.
Báwo ni wọ́n ra underline bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ yẹn, kí wọ́n tún program yẹn wò.
Bọ́dà wa, àti gbọ́ yín yé.
Ajá jíjẹ ni àbí kí ni lẹ̀mí láti sọ̀rọ̀?
Àti gbọ́. Ẹ ṣeun gẹ̀ẹ́sà, àti gbọ́ yín yé.
Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Ọjọ́ wa ti lọ, ẹ jẹ́ kẹ́lómìnà sáré wọlé kó jẹ́ bí méjì. Ẹ dákun. Kírísítẹ́nì ló gbọ́ bàbá yé yìí o, kírísítẹ́nì, kírísítẹ́nì for that matter, kírísítẹ́nì níbi tí mùsùlùmí ti ń lo ìwà mùnáfìkìkì, ìwọ ọ̀nà ọlọ́ọ̀nù.
Sàlámù alaikum sir.
Wa alaikum salam.
Ẹ̀rọ àtàyà Mubarak láti Ìjẹ̀bú Òde.
Naam.
Ẹ kújọ́ mẹ́ta sir.
Jọ́ kan pé ẹsẹ̀ fẹ́ bá a dá sétò ni.
Ah, mi mọ̀ pé ẹ ṣe prógrámù o.
Tó.
Ẹ prayer tẹ fún wa.
Àwọn máa pè padà lẹ́yìn program.
Ẹ máa pè padà lẹ́yìn prógámù.
Ṣé ẹyọ kan wá sí?
Ẹ kẹyọ̀ kan wá sí.
Tẹ́yọ̀ kan wá ti wá sí kásàdúrà káwọ̀ fara jírísà yìí.
Inshallah. Ah, International number.
International number lélẹ́yìí.
Hello.
Salaam alaikum, sir.
Wa alaikum salam.
Yes, sir. Ṣe rí àkọ́kọ́ tèmi fẹ́ sọ.
Naam.
Tèmi fẹ́ sọ ni pé bàbá wa Jackman kàn máa kọ́ wa lẹ́kọ̀ọ́ lọ.
Naam.
Kàn jọ kàn máa stop. Kàn máa sá kọ́ àwa lẹ́kọ̀ọ́ lọ.
Àwọn èèyàn wá ní kí wọ́n dá wọn lákẹ́.
Ah, no, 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 kí bàbá máa dáhùn. Kí bàbá máa kọ́ wa lẹ́kọ̀ọ́ lọ. Ní àkọ́kọ́. Secondly wá nìyí nísìnyí ní gbogbo àgbáláyé pátá, lẹ́yìn ká ta epo, ọtí ló títà jù lágbàáyé. Lẹ́yìn ká ta epo, ọtí ló títà jù lágbàáyé. Ṣé ẹ wá rí àdìsí tó sọ pé ẹni tó bá jókòó lọ́tọ́ kí yóò jẹ́ ẹni tó bá bọ́ lọ́tí lọ́wọ́, ẹni tó bá kí ọlọ́tí? Definitely nílùú wa yìí, èmi ò mọ bá a ti fẹ́ rálì jẹ́ náà níbi táwa wà yìí, because lọ́tún àtiwájú àtẹ̀yìn ọtí ni. Ẹ̀hán mi yẹ wa. Ṣé ẹ rí ẹ̀kọ́ tọ́sà ń kọ́ wa lọ yẹn, ẹ jọ́ tọrọ Ọlọ́run kan máa kọ́ wa lọ, kán sì má dá anybody lóhùn mọ́.
Kí bàbá má kí bá.
Ọlọ́run ṣàforíjì fáwọn tó ń bú wọn.
Àmín, àmín.
Ọlọ́run ṣàforíjì fún bàbá wa táyé ṣe náà.
Àmín.
Ṣé mo sọ yìí, àgbọ́yé ni ò sí àti pé ẹ̀sùn ń tọ́ kálukú bá nílẹ̀ ẹ̀mí ara wọn, kólúkálukú fún ẹ̀mí ara ẹ̀ mọ́.
Ẹ ṣeun gan púpọ̀.
Ẹ ṣeun, Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Ọlọ́run ó bá dúró tì yín.
Àbáyé, ẹ ṣeun sir.
Ọlọ́run bá dúró tì yín. Inú wa dùn pẹ̀lú agbákọ́lù mẹ́ta. So a sì ti wó dodo.
Àti rí o Kírísítẹ́nì.
Kírísítẹ́nì gangan fúnra tí kírísítẹ́nì fi wá ń sọ pé òun gbọ́ àfa wáyé.
Ah, ẹ̀yin mùsùlùmí. Ẹ̀yin àfa mùsùlùmí.
Ó yẹ kán tú láwà nílé rẹ̀.
Wàláì.
Wàláì kì í sàfà.
Wọ́n gba láwà nílé yẹ.
Kírísítẹ́nì rẹ o. Ọtí tó mú akẹ́kẹ́ sí nísìsiyìí pé àfa nìkan máa mutí, àfa nìkan máa jájá, ìmọ̀ mutí fa.
Kírísítẹ́nì kan tún sọ pé ó wà nú àwọn gan táwọn èèyàn tún jẹ sábà ni ọmọ jẹ gbogbo ẹ̀ mo ti play àyàn àfẹ́sìn fi mí hàn.
A nífẹ̀ẹ́ nìkan kan dé sì dé, a sì níjọ dàmú àlùfáà wàláì wọn ní fún ọ lésì gbogbo tó bá wọ̀ kó wí, wọn ò sí rẹ́ nìkan kan nínú wa kókó fèsì.
Láyé.
Wọn eré mi.
Èyí tá à ń ṣe láàárọ̀ yìí
wọn eré yín, wọn eré àlùfáà Muhammad Qasim, kò sẹ́ni kankan nínú wa tábà máa láti fèsì, wọ́n tó já ara wọn gbé.
Bẹ́ẹ̀ ni.
Nítorí wàá gbọ́ lẹ́nu kálukú ọ̀n bí afárá rẹ̀ lóye sọ àkáǹtì rẹ̀ ló wà.
Àkáǹtì ẹ̀ ní.
Bàbá Ọlọ́run ṣàánú wọn púpọ̀.
Àkáǹtì tá a sì fi ń sọ̀rọ̀ yìí, àkáǹtì àwọn ọmọ kéwú lábẹ́ àfà ni.
So kọ́lọ̀ ń járe wọn pé kó sì bá wa ṣàánú wọn, kó bá dúró tì wọn, kó má padà lẹ́yìn wọn gbà kan, kí àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú wọn lọ, pẹ̀lú kó máa wà pẹ̀lú wọn lọ gbére wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ẹ níparí àwọn mo gba akọlù kankan náà, àwọn bá mọ̀lánà sọ́lùwà ìsinmi alikọ̀ tán ṣe ń jẹ ta, èmi lọ́lọ́ ní jòkó tì wọ́n.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwọn kan tí wọ́n sọ pé ẹ máa replace àbá Kọ́símù, à ń gbádùn àbá Kọ́símù, ẹ kàn fún wọn ní kinní ni, kò sẹ́ni tó replace àbá Kọ́símù.
Kò sẹ́ni tó lè replace àyè àbá Kọ́símù.
Àbá Kọ́símù láláyé wa. Èyí tó rí jò ní òun.
Ọ̀dà àbájọ ṣètò.
Fúnra mi, èmi lèmi ní question yẹn.
Bẹ́ẹ̀ ni.
Èmi mo ní question yẹn tí mo mú wá.
Bàbá yìí sì yìí, nǹkan tí mo rí lára
tó bá ti bọ́ sálíkọ̀ táwọn mọ̀lánà sálùwà ìṣẹ́nà àfa Kọ́símù ló mọ̀ bá ń bẹ̀ padà tán.
Nǹkan tí mo rí lára àwọn àfa wa, ẹ gbọ́ mi yìí, táfà wa bá fẹ́ sọ̀rọ̀ mímọ́, mọ́ àkọ́kọ́ dálẹ̀ fún wa. Táyé mi bá yarí pé bàbá kò lọ bẹ́ẹ̀, àbó ni ní sùúrù kínlẹ̀ rí rẹ̀, nǹkan tí wọ́n kọ́kọ́ bí mí nù.
Ìtọ́wọ́ bàbá tó fi yàtọ̀ sí tẹgbẹ́ wọn nu ṣe rí dèédé bí tẹ́ni mi tẹ́lómi ò fi takò wọ́n ta tó fẹ́ fi àtàkì wọn pé ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀, àwọn ti ṣe sáwúrà rẹ̀ nù lé wọ́n ti kọ́kọ́ dìbẹ́tì so wáyé nígbà tí tán bá dálẹ̀ kò sẹ́ni tí ó support wọn, kálukú ọ̀pọ̀sì gbogbo bí tẹ́nì kọ̀ọ̀kan gbà ọ̀pọ̀sì wọn, gbogbo bẹ́ẹ̀ náà ti lọ wádìí là fún.
àti sẹ́nu Ẹ ní kí láwọn èèyàn máa ń pè mí tí wọ́n bá rí mi ta.
Náà fi máa perfect ju everybody lọ.
Ẹ ní kí wọ́n máa ń pè mí ni wọ́n ní ọmọ àfẹ́ ẹlẹ́rìí.
So bó ti rí nìyẹn.
Ọgbọ́ wọn sọ̀rọ̀ kalẹ̀ pẹ̀lú ẹ̀rí ni, ẹlòmíì ò bú ebú wì kò ní sọ ẹ̀rí ẹyọ kan.
Gbogbo àwọn tí wọ́n fi ti ìfẹ́ àti àgbọ́yé tó fi ń gbọ́ àwọn àlùfáà wa, Ọlọ́run máa dúró tẹnì kọ̀ọ̀kan yín, yóò sì máa wà pẹ̀lú yín, Ọlọ́run ó sì máa fàánù rẹ̀ bá yín lò, ọ̀la ìyá níbi lọ́dọ̀ Ọlọ́run. Àwọn tí wọ́n ti gbọ́ yín náà, Ọlọ́run bá bùn yín làákàyè tó síréètì tó jiná, Ọlọ́run jẹ́ kẹ́yìn náà lágbọ́yé, Ọlọ́run bá wa yọ ìfẹ́ núpò lọ́kàn yín, Ọlọ́run bá yọ ìfẹ́ núpò lọ́kàn yín, yóò jẹ́ kẹ́lẹ́ mọ́ gbọ́ wọn yé. Àwọn àlùfáà wa náà, Ọlọ́run bá wa dúró tì wọ́n, yóò bá wa pẹ̀lú wọn, kò ní padà lẹ́yìn wọn, yóò máa bẹ pẹ̀lú wọn lọ láíláí, má jẹ́ kí èrò ọ̀tá ṣẹlẹ̀ wọn, ọ̀lẹ́ ànẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Wọn láwọn àbájọ náà, gbogbo táwọn àfáà wa ń wí iná mọ̀, ẹ gbọ́, ẹ wà àbòsí. Ó ní gbogbo àwọn àbá yẹn náà, gbogbo táwọn wí iná mọ̀, ṣùgbọ́n wọn sọ àbòsí nìyẹn.
Àbòsí ni wọ́n ṣe ń fọwọ́ dàrọ̀ ọbọ̀ mi.
Àwọn nǹkan náà ṣàbòsí o, ẹni tó sọ pé wọ́n mọ̀ ní pé wọn ò sọ, ó ṣàbòsí wọn ni.
wọn ò sọ Bẹ́ẹ̀ni, ó ṣàbòsí.
Tó fi lè máa sọ fún wọn pé wọ́n mọ̀, wọn ò sọ, á jẹ́ pé wọn náà mọ̀ lódodo, wọn náà ó ṣàbòsí, òun lò fẹ́ nú lérí tó mọ̀ tí wọn náà sọ.
Tí wọn náà sọ.
Gbogbo ìwà alábòsí bẹ́ẹ̀, ọlọ́mọ jẹ́ jẹjẹ àmúlánà sáré wá yìí sí náà, kọ́lọ́ máa wà pẹ̀lú wọn. Bábúrò bá wá ṣe wọn, gbogbo àwa tá à ń jẹ́ ọmọ lẹ́yìn wọn, ọlọ́mọ fàbùsẹ̀ nìkan kan wa, ọ̀la mùlánà Muhammadu lọ́dọ̀ lọ. Bisimilahi inna a'tayna, bisimilahi rahman rahim, inna a'tayna kal-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal
Inshallah ẹ tún máa pàdé wá ń jọ mi lérí ètò yìí pẹ̀lú ògbó Ọlọ́run. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim.